Fìlà òwe. Aláṣọ ní yìí ká tó tọ́ sí mú ká fi ló mú. Àdìsá o ìpéǹpéjú lálàáfíà Maria ní ká. Aláṣọ ní yìí ká tó tọ́ sí mú ká fi ló mú.
Mọ̀dàmú ní kí n béèrè pé ṣé ẹ fẹ́ juice àbomi nìkan lẹ́mu?
Mo wà okay. I'm fine.
Ẹ fẹ́ kí ṣúgà yín high?
Oh, serious? Mo ní mo wà okay.
Ọ̀dọ̀ sir. Yes sir.
Ọmọ ìdílé olúwa rẹ̀ kílé. Bí wàhálà ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ o, olórí ibú wọn ṣàǹfààní táyé rẹ̀ ó bàjẹ́ wo lọ́sàfù dọ́lìn ráìsì.
Ẹni à ń jírí à ń jí kò wo ló ń fọ́tọ́ sóúnjẹ ọkọ mi? Ọmọ àbí ìpàbẹ́ wo ló ń fọ́tọ́ sí oúnjẹ tí ọkọ mi ń jẹ?
So o tún ti rí darling, sọmọ pé wọn lọ fa wàhálà yìí. Ọlọ́ọ̀ fẹ́ jẹ ìrẹsì ní alẹ́ àná, èmi sè ìrẹsì òde ọlọ́ọ̀ jẹ mọ́. Èèyàn kan wá gbé kọ̀ǹkan sí aládàánwò kan fún ọ àti adìẹ tí ọ̀gbọ́njúmọ̀ ya rẹ̀ wọ́n gbé síwájú ọ̀ ń jẹ́ ọ̀dà.
Níyì, ṣé ò ń gbọ́ mi? Oúnjẹ yìí, ṣé o mọ̀ pé oúnjẹ ẹni èmi àti ẹ ti jọ ń jẹ, mo ti ń sè fún ẹ kó tó kẹsẹ̀ lẹ́sẹ̀ wọ bí. Ṣé o fẹ́ gbọ́ oúnjẹ tó máa jẹ rèé? Ah, ó ti ń fọ àwọn òyìnbó jẹun. Eléyìí fọmọ ẹ lọ́wọ́ pọ̀ ń bolo ti rí bolo ti kò dánlìn.
Kò sí wàhálà, mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àárọ̀ yìí mi ò fẹ́ wàhálà rárá.
Ọ̀tọ̀ ti kọ lẹ́tà sí bíìlì sí ọmọ fíìmù.
Máa jẹun níyì. Bẹ́ẹ̀ sì máa jẹ́ kí ló fẹ́ ṣe fún ẹ kó sí. Ìwọ ọmọ tó kọ láti ilé ẹ wá yìí. Máa jẹ, máa jẹ ọkọ mi. Ní tó rà ní o. Gbọ́, oúnjẹ ìlú máa jẹ.
Ẹ bá ní bọ́ba ló ní wèrè, èmi náà sọ fún yín pé mo láàrò ma ẹ àkúdà darling, ẹ fi oúnjẹ ńlẹ̀ mọ̀jẹ̀ rí ọkọ jẹun jẹun mọ́. Ọ̀yá, gbé oúnjẹ ńlẹ̀ kọ́ ọ máa jẹ ilé.
Yóò láìkí gbẹngbẹlẹ kú.
Ṣé tó bá jẹ́ Àyà àjọ sóòkì ẹ̀ ni ń gbà, kò sí wàhálà.
Jẹun, jẹun, jẹun.
Ó níbo kò lè lanu mọ́, ọ gbọ́dọ̀ la ẹnu
Òun wé ṣùgbọ́n ọmọ tí wọn tọ́ yìí.
Ọ gbọ́dọ̀ la ẹnu rẹ mọ́.
Wọn ò fowó tú ẹ, má bàa yí ọkọ mi jẹ́.
Tẹ́tí bá sẹ́yìn gbò ẹ̀jọ́ sì mọ́ tọ́lá.
Ó yẹ gbà.
Èmi ọmọ gẹ́yàn jẹ́ o.
Wọn ò bí ẹja.
Èmi ọmọ gẹ́yàn gbádùn o.
Máa gún ẹ láyà.
Ah, kí n má parọ́ fún ẹ, babe. Sórí trade fair tá a miss yẹn, ó dùn mí gan, Ọlọ́run. Ah.
Ẹ wò, ẹ má bínú. Chief ló ń ṣe bó ṣe wù wọ́n. Mo ti sọ fún yín náà, ẹ má bínú.
Chief ló ṣe bó ṣe wù wọ́n, but ìwọ náà kò kù. At least ó yẹ kó ti lè arrange ara ẹ̀ bí owó yẹn ṣe máa wọlé láti jẹta. Tó bá ok wàá wọlé ń jẹta, at least àná ṣì wà ń bẹ́, yẹ kó yẹn ti wọlé.
Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní chief ò lè ṣe transfer. Kò mọ̀ ṣe personal assistant ẹ̀ ló máa bá send owó. Ìyẹn kẹ̀dẹ̀rẹ́ kò sí around, kò sí mo yẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Hey, ẹ gbà mí, chief ò lè ṣe transfer? Tó bá jẹ́ business issue, ṣó máa máa dúró de personal assistant kó wá ṣe transfer ni?
But mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ náà, wọ́n máa dúró ni o. Alo chief ló kà, kò mọ bó ṣe ń ṣe é. Ó dẹ̀ jẹ́ ti fún mi lówó díẹ̀, ṣebí wáìnì lẹ́mú yín.
Ó fún ẹ bọ́ kó bá nǹkan tá a fẹ́ fi ṣe now. We miss the biggest trade fair in Lagos and I'm pained, ó dùn mí.
Ẹ bóyá ká lọ Ghana gbà.
Hey, Ghana kò Kọtọ́nù náà.
Ó sú mi.
Hey, à ń sọ̀rọ̀ tó wà very important, ó ní ká lọ Ghana.
Ẹ owó ṣáà ti wà, kí lẹ fẹ́ jẹun?
Ẹ wo ṣó ti rí, èmi ní ìdòwò mo lájọ tí mo fẹ́ dá.
Irọ́ àjọ òṣìwò.
Sister mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń bá ìyáálé yín fàjọgbọ́n? Ah! Ẹ ṣe ignore gbogbo nǹkan tó bá ń ṣe fún yín, kété ẹ keep cool yín.
Kí n ṣe kí ni? Kí n kúkú àbí kí ló sọ? Kì í ṣèmi rẹ, ọlọ́mọdé ń rí wàhálà. Sórí inú tiẹ̀ ń bí mi pé òun pe woman ní ìyáálé mi. Mo sọ fún ọ, sọ mọ̀ pé wọ́n ti sán lọ bí orí tán bu ẹjọ́ ńgbà kan ńgbà tí ọkọ wọn ò lò ó lọ. Ọkọ mi wá ló lọ tán, ẹ wá dé àti ìgbà pẹ́ ní agbágbà fún yín, agbágbà fún yín, ẹ tún wá ní mí la lórí ilé mi tẹ́ ẹ wá bá mi ń bẹ̀. À kò pọ̀ síbù o, inú rẹ tiẹ̀ mọ́ bí mi, inú rẹ àbúkọ̀ fẹ́ dáa fún wọn gan ni.
Ah! Kí ló dé tẹ̀ ń ṣe pé fẹ́ni ẹlẹ́ni? Kí ló ṣe tó lè tó yìí?
Ah, ó sì ń tójú bẹ́ẹ̀ lọ. Kírú yìí nǹkan mọ̀ sọ fún mi pé èmi o, èmi kọlà sóhùn, èmi kọlà ojú, òun ọmọ Èkó, ìgbọ̀rọ̀ ẹ̀rí inú ayé.
Ó dáa, ẹ̀yin náà ẹ sọ fún yín pé ọmọ Èkó lẹ́yìn náà.
Ẹ kò gbé lọ́dọ̀ grandma ni. Ẹ try láti máa, at least yóò máa ń fi rẹ̀ sípò pé kinní ni. Ẹ class ara yín náà, ọ̀rọ̀ lè di àárín àwa méjèèjì ká má bára wa sọ. Ẹ̀yin náà jẹ́ kó yé wípé Èkó ló bí yín sí, ọ̀dọ̀ grandma lẹ́kọ̀ọ́ gbé. Ẹ try láti máa class ara yín. Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o.
Mo ti gbọ́. Ọmọdé rẹ jẹyàn alẹ́ tán wá fìtàn balẹ̀. Ọ̀ràn mi létí kọ̀dọ̀ yá ìyá mi mo gbéra gbà bí. Ọ̀hún in tó ń try láti sọnù kò sí wàhálà. Ah, ó kàn ń dùn mí pé ìmọ̀dí tí mo fi wáyé lákọ̀bí. Torí tí n bá wáyé lákọ̀bí ni ọ̀hún ní gbé mi lọ́dọ̀ gan mọ́. Kí wọ́n wá bu ìlà orí bú ìsín lójú, kí n mọ̀ sọ èdè kọ́mọ yìí mọ̀ sọ pé òun sọ mí dẹ̀ ọmọ Èkó lòun. Ah! Ah! Wo inú rẹ̀ tiẹ̀ bí mi bó ṣe wà, inú rẹ̀ mo lè lọ gún wúmọ̀ nípa kó yà bọ́tà.
Ẹ ò bẹ̀ ṣe ń pariwo, ẹ ò bẹ̀ ń ṣe. Ká ní pé inú ẹ̀rọ rán class ara yín bó ṣe yẹ kẹ́ ṣe ni. Pàtẹ́ pé ẹ máa sọ̀rọ̀ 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 every time. Ibi tẹ́ ti sọ̀rọ̀ àsọjù náà ló ti sọ pé ẹ̀kọ́ lásán. Ẹ bá fira yín sípò tó yẹ kẹ́ fira yín sí, kò ní máa sọ̀rọ̀ sí yín anyhow now.
Mo ti gbọ́. Ọ ti fẹ́ kàn mí léwo ibi tí ti ń bí mi. Bọ́tà yàrá mi o, wo orí mi ń gbóná.
Ó yá, ó yá, ẹ má bínú. Ọ̀tọ̀ nìkan tí mo bá wá, mo lọ́rọ̀ tó wà important mo fẹ́ bá yín sọ.
Bá ti jọ́rọ̀ pọ̀ tá à ń tì náà yàrá.
Ah, sister mi.
Ìwọ náà ṣe bí ẹni tó jẹ́ nítorí ọ̀rẹ́ ìmọ̀ ìwọ. Ńgbà ọ̀rọ̀ pàwọ̀ àti Kúnlé pọ̀njọ́ ni ọ̀fẹ́ ìjára rẹ o.
Kó bá mi sọ fún màmá ẹ̀ kó ní aṣọ ìyá Rasaki pé kò ì tí ì dé torí pé ó pẹ́ kó tó sanwó.
Bẹ́ẹ̀ ni wàá gbọ́. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ti kó owó ẹ̀, mo ti kó pọ̀ mọ́ aṣọ, ó máa dé pẹ̀lú àwọn èyí tó máa dé.
Okay.
Kí ìyá ẹ̀ má rí tiẹ̀ kó má má béèrè ti ìyá Rasaki, kó ti tètè bá mi ṣàlàyé fún ó ti gbọ́.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ wọn.
Gbà.
Alright ma. Mummy, bí ó ṣe ṣe fìlà káwa náà rà bí aṣọ ẹ̀gbọ́n wa.
Ah, ó dáa. Ẹ nídìí àti ra nǹkan kan. Ẹ̀gbọ́n yín ti sọ pé gbogbo ẹ̀yin ọmọlé òun máa ra aṣọ àti fìlà fún yín.
Ah, Ọlọ́run ṣeun.
Ó ti gbọ́. Ó dàbọ̀. Kó rántí jíṣẹ́ fún ìyá ẹ̀ o.
Wọ́n máa gbọ́ wọn.
Àyìndé ọkọ mi, Àyìndé ọ̀gọ̀, ojú là ń tì fúnra wa. Ṣé dáadáa ni? Mo kàn dẹ̀ ní kí n try kí n pè ẹ́ ní o, ò lọ́bi iṣẹ́ ni. Ah, ó dà bẹ́ẹ̀. Ó dáa náà kò tẹ̀ ti gba líìfù náà. Ìgbà wo ló kù náà tó máa fi dé? Ọlọ́run bá mi ṣọ́ ẹ dé. Báwo ni gbogbo nǹkan? Ṣo ṣáà wà dáadáa? Mo fẹ́ sọ nǹkan kan létí ẹ̀ ní ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo fẹ́ sọ.
Kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n ní sùúrù.
Ah, èmi ò yìí tí ì rí irú èèyàn bíi tiẹ̀ rí o. Ṣé o mọ̀ pé kò tiẹ̀ pè débi tó tiẹ̀ máa yọjú sí mi ń bíbà wípé mọ́mì, ibo lẹ bá gbogbo ètò dé, báwo ni gbogbo nǹkan, ṣé gbogbo ẹ̀ ń ṣe, ibo ni gbogbo ẹ̀ dé dúró? Ah ah, kò tiẹ̀ ṣe kọ́kọ́, kò pè mí, kò dẹ̀ wá bíbà yìí. Ẹ́ Àyìndé, mi ò ní kí n ṣe ọmọ mi, mi ní kí n ṣe ọmọ mi, ọmọ mi ni ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Àmọ́ nǹkan tó bá tọ́ òun ló yẹ kéèyàn sọ. Ohun tó yẹ kó ṣe ni mò ń sọ fún ẹ yẹn. Ẹ àní ó mówó epo wá, àní ó mú owó iyọ̀ wá. Fọlárìn, má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Ah ah, kò dá bó ṣe ń ṣe yẹn. OBC fún nǹkan ayọ̀ tiẹ̀ láti wá mọ báwo ni ètò ṣe ń tò. Ó dá, mo ti gbọ́, èmi ò bínú o. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ dé. A kú palẹ̀mọ́ Fọlárìn. Àwọn ọmọ ilé tó lóun máa raṣọ fún wọn ti ń béèrè aṣọ wọn àti fìlà o. Ó dà, ó dà ọkọ mi, ó dà, ó dàbọ̀ o. Bye. Túbọ̀ tí Fọlárìn ṣe ohun tí mo sọ yẹn, ṣé mi ò ráìtì ni àbí? Ah, mi ò rírọ ọmọbìnrin yìí rí o.
Honey drop.
Yes.
Ṣé kí n má parọ́ fún ẹ?
Kí ni?
Ó dùn. Tó bá ń sọ pé ọmọ tán, ọmọ jọmọ lọ, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Chief, ẹ ti mọ password mi. Ẹ mọ̀ pé tí mo like èèyàn máa yìn mí, tẹ́ bá yìn mí báyìí, orí mi máa ń wú ni.
Ṣé kí n wá sọ nǹkan kan fún ẹ?
Kí ni yẹn?
Gbogbo ìgbà Tọ́lọ́run bá ti jẹ́ kí n fojú kan mọ́mì ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé very soon, máa bi wọ́n ní ìbéèrè kan. Bí mi pé kí ni ìbéèrè yẹn?
Kí ni ìbéèrè?
Máa bi wọ́n pé ṣọmọdé yìí jábọ́ sínú oyin ni.
Ẹ lọ́kọ mi. Báwo ni? Má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, mo understand, má bínú ọkọ mi. Wàá bá mi bẹ̀ mọ́mì náà ni. Mo gbọ́ nǹkan tí mo ṣe ò dáa, but mo busy ni. It's all for good, my love. Má yọjú sí wọn. Alright, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi ní one hour, màá pè ẹ́ padà. Mo wà ní meeting kan, mo busy báyìí. Tí bá délé màá pè ẹ́, ó ṣé ọkọ mi.
Oyin dà? Oyin dà?
Yes.
Lẹ́gbẹ̀ẹ́ mi náà ló ti ń bá ọkùnrin sọ̀rọ̀, ó tún bá sọ̀rọ̀ confidently bẹ́ẹ̀ yẹn.
Ah ah, mi understand. Fiancé mi ló pè mí now.
Kí wàá lèmi?
Ah ah, lẹ́nu yín. Ẹ mọ̀ pé màá ti yín, ẹ mọ̀ level tàjọ wà now. Ah ah. Mo kàn fi yín yáta ni now, normal.
Level wo?
Mo sọ fún yín pé mo lọ́kọ àfẹ́sọ́nà now. Kò dẹ̀ ní pẹ́ dé fún wedding wa. Mi láì gbogbo ilé ìtẹ̀sán.
Kò ní pẹ́ dé fún wedding yín. Ṣé mi ò sọ pé mi fẹ́ fẹ́? Ṣé mo sọ fún ẹ pé mi ò lè fẹ́ àbí mi ò lè tọ́jú ẹ ni?
Kò lè possible ni lẹ́yìn ìyàwó mélòó, ìyàwó méjì ilé ti kún, kí ló ṣẹlẹ̀? Mo sọ fún yín pé mi lè fẹ́ yín. A kàn ń fira wa yàtà ni o.
O kàn ń fi èmi yáta.
Ẹ nà ń gbà mí nígbòjò kí n gbẹ nígbẹ̀rún lọ́rẹ̀ màá ti yín náà. Ah, níbo lẹ tún sọ̀rọ̀ lọ mí láìkẹ́ o. Èmi ló mo fẹ́ sọ fún yín náà. Máa fàdúró yín báyìí.
Oyin dà?
Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ. Kọ́lọ́kọ́tà yìí di ìṣọ́mọ lọ. Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ.
Ọ̀gá, ìmọ̀bínú nǹkan kí mo fẹ́ sọ ọ́ o, kí mọ̀ dàbí àyọnusọ. Mo notice pé láìsí two face, ọ̀tọ̀ ni ojú kí n máa ń gbé bọ́lẹ̀ kí n bá ti kúrò lọ́dọ̀ ní ọ́nípọ̀ọ́rín. Kó ṣẹlẹ̀ kójú rí ìfanimúrọ̀sì, ó kàn kúrò látàárọ̀ ni.
Ẹ Ìjẹ̀ṣà, ṣé kí n má parọ́ fún ẹ?
Sà.
Ọmọ burúkú gbáà lọmọ oyin dà ẹ. Kàkà kó fi oyin sínú ayé mi, ìkorò ló kàn fi síbẹ̀. Kó ní orí láyà kó máa pe ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi. Ó tún wá sọ fún mi, ó ní pẹ́pẹ́sẹ́ o, ọkọ àfẹ́sọ́nà òun ni.
Ah ah. Ṣé omi ṣeré ni àbómi ṣe èrè? Kí wá ní ìgbà kó bá òun ní ọkọ àfẹ́sọ́nà, ọkọ àfẹ́ṣeré?
Ó rí mi báyìí bí.
Ah.
Àmọ́ tóun bá wá rò pé òun gbọ́n, màá jẹ́ kó yé pé abẹ́ bàbá lọmọ ti bá kínní. Láti wákàtí yìí lọ, mo fẹ́ kó máa bá mi sọ. Mo fẹ́ kó máa bá mi sọ̀fín tó tó ẹ̀. Ìwọlé ẹ̀ ni o, ìjáde ẹ̀ ni o, máa bá mi sọ. Ó dàbí pé ọmọkùnrin tó ń tọ́jọ́ ń ṣe wọléwọ̀de yẹn, ọmọkùnrin yẹn ò ní pẹ́ dé. Ó ṣàmọ́ bá ṣe máa ń ṣe àwọn tó wà nílé.
Ẹ n ti fi ọ̀rọ̀ rán olófòfò ìwà ike jẹ́sẹ́ dáadáa, ibi kí n ràn mí gan máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́rìí ẹ̀.
Ẹ yé níwà tó yẹ kí n fi fọjú roro mọ́ àmì mi nínú mọ́tò, ìtújú ká ìrẹ́rìn ìrẹ́rìn.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ là kọ́ tó nǹkan ìrẹ́rìn.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀rín rín máa ń dùn mí nínú ni. Ká bá ti jọ wà nínú mọ́tò bẹ́ẹ̀ rín ní kí n bá ti ń wò ó nínú mírọ̀ bẹ́ẹ̀ inú mi máa ń dùn.
Oyíndàmọ́lá, ṣó dáa? Ó ò tiẹ̀ pè mí lórí aago, ó ò débí. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ rárá. Ìwọ tó mọ gbogbo nǹkan tó wà nílẹ̀ bá ibo lẹ bá dé o, ṣé gbogbo ẹ̀ ń tò, ṣé gbogbo ẹ̀ dúró re?
Mọ́mí, ewu ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo busy ni, kó lè dáná ni mo ń bá kiri.
Kò sí bó ṣe lè bí sí tó o. Oyíndàmọ́lá, o ò lè bí sí kọjá nǹkan ayọ̀ ẹ. Gbogbo èyí tèmi ń ṣe yìí, mo sáré kó lè yẹ yín, kójú má tì í, òun ni gbogbo èyí tá à ń ṣe yìí. Ìwọ kàn wá lọ jókòó síbì kan, ò tiẹ̀ béèrè báwo ni, ò tiẹ̀ tọkọ ẹ bá wá dé ń sìn, àbí wàá ṣẹ̀ṣẹ̀ máa wá bí, wàá má ṣe yẹ̀yẹ̀yẹ̀ lé ọkọ ẹ.
Mọ́mí, kò rí bẹ́ẹ̀ ṣe rò. Ẹ mọ̀ pé ìyá mi náà lẹ́yìn náà jẹ́. Ẹ kì í ṣe ìyá ọkọ nìkan, ẹ dẹ̀ kì í ṣe àwọn ìyá ọkọ gbẹ́gbẹ́ yẹn o. Ẹ wò ó, mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi pé tó bá rí ìyá ọkọ tèmi, ìyá ọkọ alárìbọ̀ọ́kà ni o. Ah.
Ó dáa.
Ẹ má bínú.
Èmi náà Torí èmi náà ń ṣe ìyá àyà.
Bẹ́ẹ̀ni.
Mi ń ṣe ìyá òṣì.
Bẹ́ẹ̀ni.
Ìyá dáadáa ni mí.
Ẹ má
Ṣó ti yí ẹ? Mi ò fẹ́ kó sá lọ́dọ̀ mi. Torí tọ́kọ ẹ bá ṣe ìyàwó pẹ̀lú ẹ̀ tó ń sìn, ó mọ̀ kó ń padà lọ ibi tó ti wá. Kì í ṣèmi détìlì ló máa mú ẹ lọ. Ṣé bọ́dọ̀ mi bí ló máa wà?
Yàtí ìpò ní dúró sórí ọ̀dọ̀ mi nìyẹn.
Rárá, mummy, ẹ má
Èmi ò ń ṣàjẹ́, èmi ń ṣe yọkọ̀ ya.
Ẹ má bínú.
Èmi ò mo ti mọ̀ pé máa bẹ̀bẹ̀ náà ni, èmi ò tiẹ̀ bínú. Torí mo mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́. Ọmọ tó dáa ni. Inú mi máa ń dùn pé ọmọ mi ò ṣìyàn. Ó wọlé eré, ó dẹ̀ mọ ọmọ tó dáa, ọmọ tó kọ́lé, tó gbẹ́kọ̀ọ́, tó tún tú rẹ̀ kọ́, ó mú wá sínú ilé. Inú mi máa ń dùn fún kan yẹn ni. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Lágbára Ọlọ́run, wàá bóbìnrin àbíró, wàá bọ́kùnrin àbíyè. Nínú ilé mi wàá bí ìbejì, wàá bí bẹ́ta, wàá tún fìkẹrin ilé fún mi.
Àmín. Àmín o. Ah, mummy, ayé òbí mẹ́rin wọ́n o.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, mẹ́rin lẹ́ẹ̀kan náà wà o.
Èmi ò bí mẹ́rin lẹ́ẹ̀kan náà. Ah, mummy, jẹ́ ní àwọn ọbẹ̀ tẹ máa ń sè yẹn, ẹ̀gúsí, mo ti miss ẹ̀ tí.
Ah, oyin dà, oyin dà. Ah, inú kan náà lájọ ní.
Ẹ jẹ́ lọ kitchen fúnra mi.
Tó tiẹ̀ fi mọ̀ pé ẹ̀gúsí wà nù ilé. Ah, ọpẹ́ fọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run. Èyí tí ń dáná yìí náà bá mi ṣe láṣeyọrí o, kí gbogbo ẹ̀ kó pẹ́ńpẹ́m, kínú mi máa wá dùn, káyọ̀ mi máa kún.
Dákun, bá ń ṣí géètì mọ́ jáde.
Ẹ nílé lọ, madam, ṣe ti gbàgbé ni?
Pé?
Ẹ̀dẹ̀ ń sọ pé ṣẹ̀ṣẹ̀ dénú ilé yìí ni. Tẹ bá fẹ́ ra nǹkan, ẹ rán mi, màá bá yín lọ, màá dẹ̀ wá jíṣẹ́ fún yín padà.
Torí kíni? Torí pọ́ ọmọ tí mo fẹ́ pé àbí?
Ààrẹ, má wọrí, ẹ sọ fún mi, màá lọ.
Kò possible, sí géètì.
Kò lè ṣe jáde, níbo lẹ́ ń lọ?
Ẹ̀yìn ọsọlọ́pì àbí kí ọsọlọ́pì àbí kí ló ń jẹ́?
Bẹ́ẹ̀ni.
Torí òǹbólówó ojú kọ olóṣì ara rẹ̀ ò sì pàṣẹ ìsìndà sísè pé ò ti ṣe sọ̀nkóló sọ̀nkóló sí.
Ẹ máa ń.
Ẹ̀hẹ́n, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ọpọlọ rẹ̀ wà tá sí ara wọn. Yìí ni mo fẹ́ bóde inú ilé ọkọ mi, ọ̀ǹda mi dúnmọ̀ tí èèpọ̀ gbé ọ sí pé sọ̀wọ́ wèrè.
Kò ní lè ṣe ṣe o.
Àbọ̀ lórí ibú ni Ọ̀ǹdí mi lọ́nà.
Kò ní lè ṣe ṣe o. Mi ì dín yín lọ́nà.
Tó gbádùn báyìí.
Mi ì dín yín lọ́nà.
Ìlú.
Sí ò sí.
Ọ̀sẹ̀ sídí gbà mí lọ́wọ́ pọ́pẹ́ àbí kí ni ọmọ yìí ń jẹ́. Mo ní mo fẹ́ bóde kó sì jẹ́ ń bọ́ ọ̀ta yín sọ fún mi pé n lè bóde inú géètì kí n nánú pé yán ta ló mọ̀ di wàhálà.
Ah, mọ́mí dey play, ṣé ẹ wá rìn ní ẹ lè jáde? Ah, ṣé torí pé ẹ wo jàlámíà àbí kẹ́ ẹ wọ kéèpù sójú? Mọ́mí, ẹlẹ́yà mọ̀ níyìn. Ah, bẹ́ẹ̀ mọ̀tẹ́lẹ̀ náà pẹ̀ lè jáde, kò yẹ ká ẹ mọ ní kọ́sìpọ̀pì mọ́ sílẹ̀kùn fún yín kó lè sí.
Mo ti ẹ̀fẹ́ jọ́ sàkàsàkà ni wèrè lẹ́yìn méjèèjì jẹ́ sílẹ̀kùn jẹ́ gbọ́dọ̀ àbọ̀lórí ibú ni.
Má sí o, iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ nu.
Ẹ èmi ló fún kọ́ni. Ọmọ yìí ń gáìdì fún mi, ọ̀n gáìdì èmi ẹ̀ sábà fi rèé.
Má jẹ́ wọ́n lọ.
Lọ sí géètì kí n tó mọ̀ fún wa.
Mọ́mí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló dé tẹ̀ pariwo náà? Ah ah.
Sidi sọ̀rọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Mọ́mí, mọ́mí mi láì Ah, ẹ wọlé.
Ẹ wọlé jàre.
Ah.
Tí madam wine mi ni.
Ká jẹ́ kó ọjọ́ kí wọ́n lọ ni ayé rẹ̀ tànù.
Ayé o.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ jọ ń sọ?
Ẹ má bínú, mọ́mì ni wọ́n fẹ́ bọ́ tà á sí ni kí wọ́n má lọ.
Ẹ torí kí ni? Kí n tiẹ̀? Kí ló dé tó ní kó má ṣílẹ̀kùn?
Bàbá ti ní kókó wọ́n má jáde, mẹ́bẹ̀ wá kí wọn ni.
Ah, ah, àbórí yín burú. Ẹ̀ ń kọ́ ẹ̀gbọ́n mi bó ṣe máa gbénu ilé ọkọ ẹ̀. Àbí kan ṣe yín ni? Lẹ wá jókòó lẹ pàdé àpòpọ̀ lórí ẹ̀. Kí ló? Àwọn oníranù òróhùn náà bó ṣe ń paná ojú kan tọ̀kan aláìníròònù. Ẹ jẹ́ lọ wá ṣẹ́kúṣẹ́ apá yín.
But mom, this is so annoying. Báwo lẹ̀yin máa bá gate man jà tẹ́ máa yọwọ́ ẹ̀ṣẹ̀ sí? Why?
Do you even know what I'm thinking? Tó bá yẹ pé máa yẹn ò ní bẹ̀rù, tóun náà wá yọwọ́ ẹ̀ṣẹ̀ gbà yín, kí la fẹ́ máa sọ?
Yóò yan owó ẹ̀sẹ̀ gbá mi. Nígbà tí ọ̀nà fẹ́fẹ́ ń so, wọn bí dá, wọn tí bí fọ́fadà rẹ̀ dá, ọ̀nà pé ọmọ mi gbà mọ wàá sàn gòdè. Èmi rí ẹ̀sẹ̀ mọ fìrè. Tó bá ń gbẹ̀sẹ̀ mọ fi gbogbo àgbàdo, èmi mo jókòó yìí. Ìnà débi pé tí UCH ọba kọ́, á pè mí lọ́mọ àlè, wọ́n padà gbé dé sẹ́yìn tí wọ́n mọ̀ lọ́ba tó ra ni.
Ah, mommy, mommy.
Bó ẹ mọ̀ pé rules ẹ̀ tí daddy fi lẹ̀ nìyẹn, kò dé apply sẹ́yìn nìkan, yín àti big mummy ni. So kí ló dé títí gangan ṣe fẹ́ yàtọ̀?
Wo, mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá ti fẹ́ bá ń sọ̀rọ̀ sẹ́rí àwọn Gánmọ̀ yín tẹ̀ mọ́ sọ̀n, ẹ mọ̀ reduce ẹ̀ díẹ̀ díẹ̀, ọpọlọ tèmi ò gbé. Àti wípé tí bàbá yín bá dé, ń ṣe fíìmù lẹ́nu, kẹ́ ẹ sì gbà tẹ̀lé mi. Ń sọ yín ní gate mọ́, ó fojú mi rí wàhálà lẹ́nu, ọba mi jà, ọjà mi hóhò, bí ṣe ń já mi kọ́ mú báyìí ní ń já gbogbo pátá lára mi, ó já mi hóhò débi pé ah, ní tí ìfojú rẹ̀ rí ìmọ̀ parọ́ mọ́, tí báyìí ti ń sọ, ẹ mọ́ gbá tẹ̀lé mi ni, bí bá ti ń sọ, ẹ mọ́ gbá tẹ̀lé mi ni o.
Mummy, ẹ máa ní sùúrù o, ẹ máa calm down o.
Èmi tèmi jẹ́ rú lẹ́nu pé kí n bọ́ sálẹ̀ láì ṣe pé mò ń jáde lọ bìkan, kí n nánú pé èèyàn lásán ta lódi wàhálà nínú ilé ọkọ mi ní gate mọ́ kan bá mi fa wàhálà tá a sì ń san salary. Ẹ tí ì mọ nǹkan kan, bí bá ṣà ti sọ, Ẹ mọ̀ gbá tẹ̀lé mi ní ò lè di wàhálà. Ìyí tó bá já mi nínú yín, àjẹpọ̀ màlẹ́ ní kìí ṣe àwọn tí ìfojú rẹ̀ rí.
But sister mi, kí ló dé tí mummy wà troublesome báyìí? But wọ́n ń ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Ti èyí mi náà mọ̀ báyìí.
Ah, ọkọ mi, olówó orí mi, inú mi dùn, ayọ̀ mi kún. Ah, ọmọ Fọlárìn mi Àyìndé, pẹ̀lẹ́, báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, a dúpẹ́ kó tún dé sílẹ̀ bàbá ẹ̀ ní fẹ́rẹ́fẹ́rẹ́.
Thank you,
Agbára ló lọ́wọ́ èrí yàgò èrí tó ṣe ń rẹ́rìn, ó ti rọ́pẹ̀ báyìí, ó rẹ́rìn ni. Ọlọ́run àṣẹ yìí lọ́rẹ̀ ara yín kalẹ̀. Èyí tá a dá sọ́dọ̀ ìyá máa ṣe láyọ̀ lágbára Ọlọ́run. Anyway, kí ló fẹ́ ṣe báyìí? Ṣé wàá kọ́kọ́ lọ ṣáwà ni àbí wàá kọ́ jẹun náà?
Mom, ṣẹ́rí òru yìí pọ̀ gan. So màá kọ́kọ́ lọ ṣáwà náà, tó bá ṣe tán mo dẹ̀ lè wá jẹun.
Ìgbà tó jẹ́ ìlú òtútù ló ti pọ̀, kò sí wàhálà, ó
dà. Ìgbìyànjú tí mo tún kó sílẹ̀. Mom, kí ló tí bọ̀bọ̀ yìí gbé bag sí bí báyìí?
Ẹ ó mọ̀ pé ó ń kó yòókù, bóyá ó fẹ́ kó ń kó sílẹ̀ tán kó tó wá kó wá sí yàrá ẹ̀.
Okay, ẹ kàn fún mi ní 10 minutes or 15 minutes, I'll be back.
Ó dáa. Ó dáa. Ṣáàkì, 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 báwo ni?
Babe, thanks for my gifts. I really love them. You should come.
I am happy you love them.
Yeah, I really do. My wedding dress. Oh, really mójú lọ sọ́jà. Ah ah, kí ló dé? If I was the one, I would have gotten a better one.
You know I have eyes for nice things.
Yeah, you really do.
And moreover, mo mọ nǹkan tí ìyàwó mi like.
Yeah, tòótọ́ ni. You always got me. Very soon. Mo kọ́ tí mo rò.
Kí ló ń rò?
Orúkọ mi máa change, èmi náà máa jẹ́ Mrs. Èkó Oyindamola.
You see, I can't wait, honestly. Mi lè wait. Báwo ni ọjọ́ yẹn ṣe máa jẹ́?
Èmi gan. Ah, pepper dem. Gbogbo àwọn aspirin yẹn.
Eh, wọ́n
Oh.
Wọ́n fẹ́
Ọdẹ náà máa wà because wọ́n ní lè wait, babe.
No. Kí ni? Tí ẹ kọ́kọ́ lajú ẹ̀ náà.
Kiss me now. Oh, yeah, no, continue.
Continue what?
Uh-uh.
Níbí báyìí.
You know.
Check out wọlé. Let's go inside. Yay! My baby. Ah, mo ń bọ̀, máa bá ẹ sìn.
Sister, bridal pay yẹn mo fi pé kàrà bíi five ṣùgbọ́n máa tó.
Five yẹn máa pọ̀. Jẹ́ kó jẹ́ mẹ́ta, mẹ́ta yẹn máa dà. Àbí kí ló feel?
Ah, anyone tẹ́ bá ti prefer ní ẹ bá sọ pé 20, ẹ bá ní 30, owó yẹn kú wà kékeré ṣe kókó sọ̀rọ̀.
Ó pọ̀.
Ó ṣe ìyàwó in the making.
Sinzu money.
Ah, ó máa wà Babe, káàbọ̀.
Ó dé o.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Kí ni wọ́n ń ṣe lórí ìkúnlẹ̀?
Mo swim ni.
Ṣé tí ń ṣe timetable báyìí màmá jáde ń sìn ni?
Ṣé o mọ̀ pé we have a wedding to plan?
Ah, oh my God, we have a wedding to plan.
Ìwọ kọ́ ni best lady, má fi yọ̀ sí.
Ó ṣe ọkọ mi.
Kí wàá lọ update báyìí?
Ọ̀rọ̀ yẹn pì ná kún sọ.
So mo fi pé kàrà five.
Ta ló tún pè mí báyìí?
So ní kàrà mẹ́ta àti white veil.
Ta ló pè ẹ́ tó gbé kọ́lẹ̀?
Ah, aláṣọ níyì ló ń pè mí náà.
Why tó wàá gbé? Gbé kọ́lọ̀ wọn náà.
Ah, kí ni mo fẹ́ fi ṣe? Chief ló máa ń pè.
Babe, ṣòrí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún chief now. Kò yẹ kó ṣe wọ́n ṣèyàn bẹ́ẹ̀ yẹn sí ẹ̀ náà. Even if you guys are going to end it, let it be a mature kó dáa.
Kí leléyìí sọ báyìí? Owó kí mo ti fẹ́ fi ìgboro lẹ̀ fún yín, mo ń wọnú lé lọ báyìí, mo ti fẹ́ fi talẹ̀ o. Mi ní gbogbo yẹn náà, mi ní ráyè gbogbo yẹn mọ́.
Gbogbo wa la mọ̀ nǹkan tí shift ṣe nú ayé o. Tó bá tiẹ̀ máa ṣe ń kéèyàn kó ń ṣe bí shift, ó yẹ kó lọ ṣe send off fún wọn. You don't get.
Ah, ìwé nílé ìtúgbèdè. But òótọ́ ọ̀rọ̀ ló sọ. For real, òótọ́ ọ̀rọ̀ ni.
Tọ́dẹ̀ ni o, chief dẹ̀ promise mi láwọn owó kan.
Lọ baby plus ló máa jẹ́, ó ti yẹ.
Tọ́dẹ̀ ni. Kí ló ṣe lè báyìí?
Má gbé dídé mi lórí ẹ̀.
Kí ló tẹ gbà bọ̀? Kí níbo ló ti bọ̀?
And it is not temptation with a little confusion.
Hello chief. Ẹ má bínú ẹ̀kọ́, mo miss kan yín ni mo wá ní kí n pè yín padà. Mo busy lẹ́ẹ̀kan yẹn.
But it is not temptation with a little confusion, yeah. Ah, iṣẹ́ ló pa Bruce Lee.
Báwo lẹ ṣe mọ̀?
Tí wọ́n lọ gbẹ́nu sí yo, inú àrùn ẹ̀ o. Tó bá dọwọ́ ìrọ̀lẹ́ o, tàbí àṣálẹ́.
Really? Ẹ̀mí nẹ̀, ẹ fẹ́ fún mi lówó yẹn?
Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà gbà ẹ̀. Ẹ máa yọjú sí yín lọ́la. Àmọ́ mi ò fẹ́ ká lo the last hotel yẹn o. Ibẹ̀ yẹn ti wà too open jù. Ẹ jẹ́ ká lo the first one yẹn. Ṣé gbọ́ mi? All right, no problem. I take care.
Okay, sir. All right, sir. No problem, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán, ma.
Ẹ jọ̀ọ́, room 309 ni mo lọ.
Okay, kí lorúkọ yín?
Oyíndàmọ́lá.
Oh, okay. Ẹ ṣeun ma. Ẹ jọ̀ọ́ máa lọ sókè báyìí, ma. The second room by the left, ma. Ẹ ṣeun ma.
Ọpẹ́ díẹ̀.
But chief, mo sọ fún yín tẹ́lẹ̀ náà, mo ní mi ò fẹ́ hotel yìí, ó ti cast jù. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní wedding tí mo ń plan. Mi ò like ẹ̀.
Ó ṣàmọ̀ wípé pẹ̀lú èèyàn tí mo jẹ́ nínú ìlú, gbogbo èèyàn ló mọ̀ mí lọ́tùn lósì. Mi ò kàn lè máa yọ fòkì fòkì káàkiri. Irú ibi báyìí, láti bí mo bá ṣe ń wọlé lẹ́nu géètì wọn, wọ́n ti dá nǹkan tèmi mọ̀ yàtọ̀. Tẹ́lòmí ò kì í bá mi lò.
Mo mọ̀ bó yẹ kẹ́ ẹ ro tèmi mọ́ tiyín. Ẹ mọ̀ pé mo ní wedding láti plan now.
Ó dà, mo ti gbọ́, má bínú, ṣáà calm down.
Owó tajọ sọ́ńkọ́. Kókó nìyẹn.
Gbogbo títí ẹ òjò wo lọ.
Ohun tó bá mi nìyẹn o.
Tí ẹ kọ́kọ́ bọ́ síbí lọ́jọ́.
Aláṣọ nìyí máa ń tọ́ ọmọ lọ. Kọ́lọ́kọ́tà yìí di ṣọ́kọ́lọ́.
Yes, sir, welcome.
Kí ló ṣèwọ́ tó pẹ́ kó tó ṣí gate? Báwo ni? Ah, àwọn yòókù tiẹ̀ dà?
Wọ́n wà òkè, sir.
Ẹ káàbọ̀ sà.
Ẹsẹ̀ ń dùn ẹ̀mí ló kúnlẹ̀ fún bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Níra sọ fún gbogbo wọn, 7:30 lálẹ́ yìí mo ní meeting pẹ̀lú wọn.
Noted, sir.
Kíní tó ń dún lẹ́sẹ̀ mọ́tò yẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Kó lọ gbére mechanic, kó dẹ̀ fix ẹ̀.
Ẹ̀ ṣé mi lè máa gbàbẹ̀ lọlé?
Máa gbàbẹ̀ lọ.
Ẹ ǹlẹ́ sà, bàbá mi o, ìgbọ̀kú yín, ẹ fòró ẹ dààmú, apátápìtì, olórí oko bámbàm, mo kí yín o.
Ọlọ́run yọ ẹ́, mo ṣe bí wàá ti dìde kúrò ńbẹ̀ yẹn. O ò dẹ̀ rálejò.
Sálejò ni wọ́n yìí. Físítọ́? Ah, ẹ̀mí mọ̀ pé físítọ́ sì ni wọ́n. Mo ṣe bí àwọn ọmọ tẹ́ ẹ bí síta nù. Ẹ káàbọ̀.
Onírasẹ̀. Gba báàgì lọ́wọ́ àlejò. O lè máa pẹ́lẹ́, o lè máa sá lọ bẹ́ẹ̀ yẹn. Ilé ló wà, fọkàn ẹ̀ balẹ̀. Hmm? Just go after her.
Tó bá ti fẹ́ jalè ló máa ní nǹkan kan dún lábẹ́ mọ́tò.
Ibi èèyàn bá ti ṣiṣẹ́ létí jẹ olóyìnbó ṣe é pé workshop ọ̀rẹ́ mi.
Hey, shut up! And back to your post. Idiot.
Ìdán.
Back to your post.
Ó rí bó ṣe gentle, ó bá jẹ́ mi bẹ́ẹ̀ wàá máa lẹ̀ dímọ̀ mi gbà kémi wọ suit.
Filẹ̀, Afàjàyí.
A máa gbé ọ débẹ̀.
Àṣírí, mo trust ẹ, mo trust ẹ.
Ẹ wọlé sẹ. Ẹ káàbọ̀ sẹ. Ẹ káàbọ̀.
Ǹlẹ́.
Ẹ ǹlẹ́ wà. Ẹ ǹlẹ́.
Wọlé kò jókòó, fọ̀rọ̀ wọlé jókòó. Àwọn ìyá ìdá.
Wọ́n ń bẹ nínú ilé.
Sọ fún wọn pé dáàdi wọn ti dé.
Ọ̀dà sà.
Jókòó kó fọkàn ẹ balẹ̀. Ilé nílé ẹ̀.
Kí n lọ pè wọ́n wá.
Lọ pè wọ́n wá.
Ẹ ṣe má gbàgbé ọ̀rọ̀ owó tó a jọ sọ.
Ìwọ owó owó, ṣé wo mọ̀ pé mi tí mo méwúrẹ́ so mọ́lẹ̀, mo mọ̀ pé máa fún ní pákí.
Mo dáhùn. Kí rèé? Sinimá mọ̀ ń ṣẹlẹ̀ nínú ilé ìkẹ́ ẹ.
Fọkàn balẹ̀.
Tani àti tani iwájú ta lẹ ti ń dánwò èrè wò? Mo rò wò lórí ibú ni ọ́. Yàrá kúlẹ̀ ọkọ mi kò fẹ́ dá fún ọ ni.
Ó dàbí pé sórí mo mọ̀ pé ìwọ àwọn wèrè tó máa ń ṣe yẹn, tọkùn ẹ máa máa lọ sókè tó máa máa lọ́lẹ̀, mo mọ̀ pé ó máa máa bọ́ǹbù ni, àánú ẹ ṣe mí. Sórí tọkùn ẹ bá ti bọ́lẹ̀ pa ó bẹ́ẹ̀ nìyẹn.
Èmi kọ́ ló ń bá sọ, èmi kọ́ ló ń bá sọ gbégbó ò ní kí n mọ́ sọ̀rọ̀.
Fọkàn balẹ̀, ṣó fẹ́ gbọ́? Kó o la etí ẹ̀ kó o gbọ́ mi. Ṣó fẹ́ gbọ́?
Kí ni wọ́n dúró fún? Kúrò ẹ lọ.
Kí n máa lọ.
Kò dúró lé mi lórí.
Ọ̀dà kí n dúró.
Sórí wọ̀ kò ní ẹ̀rọ sweetheart. Sálá kì dáadáa. Ìyáálé gbogbo yín nìyẹn.
Ilé búkú ọmọ.
Ìyàwó mi, ṣòro ọmọ yìí, ìyàwó mi tuntun nìyẹn. Mo mọ̀ pàgbàlagbà ni wọ́, mo dẹ̀ mọ̀ pé wàá gbà. Ó ṣàṣẹ̀ṣẹ̀ máa gbà.
Ṣífẹ̀ dákẹ́. Ẹgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ jàre. Òkè torí mo jágbàlagbà. Ìyẹn wá ní kí n máa fi nǹkan tí ò dára mi nímú. Ìyẹn wá ní kí n máa gbá wèrè mọ́ra. Ṣé nígbà tẹ gbé wèrè kan wọnúlé? Torí mi ò sọ̀rọ̀ tí mò ń wò ṣe rò pé díẹ̀ ní mí ni. Ṣé nǹkan tẹ́lẹ̀ ṣe ìjà báyìí ṣá?
Excuse me mọ, ẹ dákun, ẹ mọ́ bínú. Wọ́n ní bọ́rọ̀ bá jọ tọ̀dọ̀ yẹn yẹn mọ́ ń sọ ni. Sẹ́rí tẹ́ ẹ sọ ẹ kó sí àpò yín. Àwa nìyálé o. Elédùn àti gbéyàlé la wà lọ́wọ́. Ẹ bá sọ pé wọ́n wá gbé yẹn kan bá yín lé kọ̀pọ̀ síbù.
Ṣe rí?
Sẹ́yìn tó wá pé tẹ́lẹ̀ ọ̀rọ̀ ilé lẹ́fẹ̀ẹ́ mọ̀ sọ. Ẹ sọ àwọn títí tèmi, èmi ìyálé ẹsẹ̀ ìwálé wa ni, ẹsẹ̀ ìwálé tí a ní.
So, hello, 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 ariwo yẹn ti pọ̀ jù.
Ọmọ òfò yìí ni òní kò ní dúró bí o.
Ó dẹ̀ mọ̀ pé mo kórìíra ariwo. Kí láriwo òṣì?
Ìní pariwo.
Ṣó fẹ́ gbọ́? Èmi ni mo nílé mi. Èèyàn kọ́kọ́ ò dẹ̀ kí n kéré nídìí nǹkan ẹ̀. Èmi ni mo fẹ́ ẹ̀yin méjèèjì. Tó bá tún wù mí, màá tún fẹ́ sí i.
Àpárá rẹ lọ sọ́sí. Ọlọgbà àwọn ọmọ bọ̀rọ̀kọ̀tọ̀ ìdí sọ́bọ́lọ́. Ó gbé wálé tèmi onímọ̀ sọ̀rọ̀. Kẹsẹ̀ mi rẹ, ìgbàyàwó òfò. Ìní orí tó máa ń gbéyàwó lé lórí. Èmi ọ̀gbà kò rí bi dé sí.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ṣó gbọ́ jàre, my dear? Wọ́n dìde.
Orí di wèrè mọ́ wo bó ṣe sán kẹ̀kẹ́. Áńgẹ́lì tọmọ ìdí ọmọ yìí kò rí símẹ́ǹtì lọ́jọ́ náà. Yẹ́nì lásán ló fi mọ́ orí ara sán gbàdí rẹ̀. Kí ni la wọ́n lè jẹ́ o?
Tó bá ó tó bẹ́ẹ̀.
Kí ló fẹ́ bá ṣe?
Wo bí fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ọ̀nà mi fún un.
Ibi tó kù nù ilé mi jẹ́ kí n fi wọ̀n ẹ́. Kó o yan síbi tó bá wù ẹ́.
Wo bàbá sí yàrá bò sórí ibú nù.
Ẹ fẹ́ kọ̀, ìyàwó tuntun dé.
Níta ni mo lè já o tí mo bá bí mi.
Wàláì ó tó bẹ́ẹ̀.
Mo lè já o.
Ó tó bẹ́ẹ̀ mo sọ.
Ẹ má jẹ́ sílẹ̀ bàmí ogún mi. Ẹ má jẹ́ ogún mi.
Ìwọ fọkànbalẹ̀.
Òòrí olóògùn kú ọmọ olóṣì ọ̀fẹ́ gbára rẹ, inú rẹ̀ ń dùn ọ̀tí ẹ̀bẹ̀rù bá kú mọ́ ọ lórí.
Ìwọ jà lọ sọ.
Mo dáràn. Sẹ́yìn tí alábòsí ni mo ti mọ̀ yín tipẹ́ wá dọ́gbọ́n ṣe bí ẹ ń pé ó dùn yẹn bí ẹ pé sọ́pọ́ọ̀tì mi. Ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń gbé gbóná tí mò ń gbé gbóná fún un lẹ́yìn náà ń gbé gbóná tó yóò gbọmọ wọlé, ó ti gbé wọlé nísìnyí, inú yín ti dùn, ẹ tí wò pé mi náà ti gbàyàwó náà mú mi.
Ìyá fi yan ọkàn ò ní balẹ̀. Níjọ́ kìíní àná tó ń gbé ẹ wá nílé bí ehoro. Jọ nítorí Ọlọ́run. Ṣé mo bẹ́ wù lẹ̀ kí n gbá pẹ̀rẹ̀ wọ̀? Ìwọ ni kó lọ bẹ́ wù lẹ̀ kó gbá pẹ̀rẹ̀ kó lọ bọ́kọ wa lókè.
You see?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Alẹ́ ní lost memory.
Inú tèmi dùn.
Ẹ jẹ́ rán yín létí. Bẹ́ẹ̀ bá rántí tó dà pé tètè mọ́ ń gbàgbé nǹkan. Nígbà tí ọkọ yín ò lò lọ tí wọ́n wà ń tálíkọ̀ Ọlọ́run, òun lẹ fi wọ́n lẹ̀ tẹ́ ẹ sán lọ bí orí tán bu ẹjọ́. Ìmọ̀ tẹ̀ ń wá kángbà náà. Àwa wá dé akẹ́sẹ̀ rèdè wọn ló lọ tán, ẹ tún wá padà wá ẹ̀sán wá bí odò tí ò lórísun. Ẹ wo ìrìngbà kọ̀pọ̀ síbù ìyálé lèmi. Ẹ bá mi mọ̀kàn tẹ́wọ́ gbà yín pé à kákan wò pé kọ́ ló ń kọ́ sàṣàánú yín pé ẹ ti jẹ̀yà rí kẹ́ ẹ jọ̀rọ̀ díẹ̀ náà wà á lè gbà yálé mọ́ lọ́yìn ilé gbà ó. Gbogbo tí bàbá ni ó fún yín nígbà.
Ṣojú àlá ló ti mọ̀, ṣojú àlá ló ti mọ̀ pé ìyáálé ni ẹ ni. Ṣó fẹ́ gbọ́? Ṣó mọ̀ kọ́kọ́ ló gbé wa sílé? Ìwọ ló bá wọn lókè níbi tó ti ń ṣeré ọmọ. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, agídí ni mò ń lò. Inú mi dùn pẹ̀lú nǹkan tọkọ mi ṣe.
Inú iṣẹ́ ìbínú yín ṣe dùn ká dùn kálẹ̀ fún tẹ̀sán.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ó lè ṣì ń lọ ni.
Ṣé wọ́n náà tó sun ọmọ orun kúrò? Inú ilé yóò gbóná ẹsẹ̀ mi rẹ ọmọ mo lè pátílẹ̀ tó mọ́.
Òjò owó oníranù tó bá ní kan pé bó ṣe ń rí wa, bó ṣe ń rí rè. Ìjọ́ kìíní àná tó gbé ẹ wá nulẹ̀. Kí lèmi ṣe? Mo gba ẹni, ó dẹ̀ ṣì ń lọ ni. Ọkọ wa sì máa foríṣiríṣi yàn. Mo yín lọ bọ́kọ mi lókè. Ó má dẹ̀ dùn mí kí ẹ.
Mọ́mì,
Ṣé fòtúfẹ́? Wèrè wo nìyẹn?
oúnjẹ ti jiná.
Òun á mọ̀ọ́kì mi ni. Ṣó lórí burúkú? Kó lórí burúkú pọ̀ mi. Ṣó ń ṣí èrè ni? Ṣó wá mọ̀ọ́kì mi bí ni?
Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ o.
Ṣó mọ̀ pé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, dádì ẹ̀ tún ti gbéyàwó mi wá ká mi mọ́lé. Ṣó rí pọ́mọkùnrin yẹn ń wá wàhálà? Akóredé, jọ kí ló fẹ́ ṣe tó bá dé? Ṣé o fẹ́ ní kó lé ìyàwó tó ti gbé wọlé gẹ́gẹ́ bí ìyàwó? Ṣé o fẹ́ lé síta fún ni? Àbí ìwọ ló fẹ́ bẹ kẹ́rù ẹ̀ síta? Èmi ti gbọ́ o. Ọkọ mi Àyìnlá Akóredé, ó mọ̀ wípé nǹkan tó bá bá mi sọ náà ni màá gbọ́. Wàhálà wo ni mo fẹ́ fà?
Ọ̀bẹ ti gé ni lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣòwárí bó ṣe ní kí n ṣe sùúrù nsìn, màá wá ṣe sùúrù ọkọ mi, Akóredé mi. Bó ṣe bomi sí mi lẹ́nu nsìn, ó máa délé bomi yẹn bẹ̀ tó mi ò ní sọ̀rọ̀ kankan mọ́. Ó ṣe ọkọ mi. Wo, má jẹ́ kí n fi tèmi disturb ẹ. Jẹ́ n fi ẹlẹ̀ kó lọ sùn. All right, darling. I love you too, ọkọ mi. Akóredé mi. Bye. Ó yá, lọ sùn, lọ sùn, lọ sùn. Bye. Mo dẹ̀ ń ṣe bí ẹni tí ò ká mi lára. Kí ni ìdẹ́ dùn mí? Ó dùn mí o.
Mummy, kí ló dé? Àlejò tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé sílé wa, ẹ tún tún bá wọn jà. Kò tiẹ̀ tí pé 2 to 3 days tí woman yẹn ti dé. Ẹ̀yin náà máa wọ̀rọ̀ tẹ́ sọ sí woman yẹn. Àmọ́ mi, ṣé ti gbàgbé pé ẹ̀yin lóhùn ni?
Ọ̀hún ẹ̀yin lòun ká dáa fẹ́yìn, ká dáa fóhùn, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó dà pé ẹ mọ nǹkan tí bàbá yín ṣe fún mi, ọmọ ohun tó fi ṣe mí. Ah, hey, níyì ọmọ láyà o, bàbá yín gbóbìn wá ká mi mọ́lé. Ah, ṣe rí fún nǹkan tó ṣeun, inú ilé yìí ò ní rọgbọ.
Mo sister mi, nǹkan tí daddy náà ṣe kò wá òkè.
Àbí o?
Ilé tá à ń gbàdúrà pé kò tòrò, tẹ́tún móbìnrin tẹ́tún gbé wá sínú ilé, ṣó fẹ́ fi wàhálà pa wá nínú ilé yìí?
Ìwọ jẹ́ mi tiẹ̀ dá.
Wo Fúnkẹ́, ṣorí ọ̀rọ̀ daddy wa yẹn, àbọ̀ wá bá ní. Mummy ní ká bẹ̀ kó ṣe sùúrù.
Mummy, má bínú.
Mummy, calm down.
Ilé káàmù sẹ́rí inú rẹ̀ mọ́ bí ẹ kàn ń bẹ̀ mí ni o, bí ó ṣe wọn bí n bá rí, bí n bá ń rí nínú ilé wọn ò lè padànù.
Mummy, you have nothing to worry about since you have us.
Àlẹ́ mi ti gbọ́ yín.
Mummy, calm down.
I love you more and more. Ẹ fẹ́ gbọ́ torí wọ́n tiẹ̀ ó ti tutù jù, èmi kọ́ lọ́jọ́.
Mummy, calm down. Ẹ ṣáà ní sùúrù.
Ó dá, mo ti gbọ́ yín.
You know I love you.
Àmọ́ èmi mọ̀ mọ̀ tàn mí o, àsára mọ̀ yìn mí. Ẹ kí lẹ́ jẹ?
Anything tó bá ti wà ní kitchen.
Mummy, bọ́ ilé ẹ̀kẹ́ dáná fún wa.
Ọ̀hún èmi.
Ó ti pẹ́ tá ti jọ oúnjẹ yín.
ń dáná fún bàbá. Ọ jẹ̀bi. Ẹ dákun, ẹ lọ pe sídìí kó fún yín lóúnjẹ. Yín lè dá nǹkan kan
Ẹ wo àǹtí títí tó mò ń jẹ sí. Mo ti miss oúnjẹ yín.
Dìde náà.
Ẹ wo, yín lè lọ bí kankan inú mi.
Mummy.
Bí á tí inú mi bá ti rọ̀, yín dáná fún yín.
Ah, mummy, ebi ń pa wá náà.
Sẹ́jẹ̀ fọ́ gbúre ní tí mo lè ṣe.
Ó jẹ o, noodles la fẹ́ jẹ.
Ọ̀gá alákọ̀wé ni ẹ lọ́pọ̀ ìjọba yín sí.
Ẹ́ mi ronú kò ó yè mí lẹ́nu, ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé Oyíndàmọ́lá ò lè sọnù. A máa rí Oyíndàmọ́lá. Nǹkan kan ò ṣe Oyíndàmọ́lá, mo mọ̀ bẹ́ẹ̀. A máa rí, ṣùgbọ́n sùúrù ni.
Same thing náà lè ti sọ láti jẹta. Kí ní sùúrù, kí ní sùúrù, kí ní sùúrù. Ṣé mi ò tí ní sùúrù tó báyìí? Okay, where is she now? Mo pè é for the past 2 days, kò gbé calls mi, kò pè mí padà. Ẹ̀dẹ̀ ní kí n máa ní sùúrù. Sùúrù mélòó mo fẹ́ ní ju báyìí lọ? Yé mi o.
Àmọ́ kí la wá fẹ́ ṣe báyìí? A ti wá lọ station, a ti wá lọ síbi tó yẹ ká wá sí. Àǹtí ẹ̀ tó kù fún níyàwó ló ti pọ̀ òun, ó ní ká má wo òun kiri mọ́, nípa àlàáfíà lòún wà.
Sọ̀rọ̀ ni wọ́n sọ lẹ́nu yẹn. Tó bá tiẹ̀ sọ bọ́ ẹ̀ fún ẹ, ṣó yẹ kí wọ́n gbàgbọ́? Àǹtí ẹ pé kí òun náà wà lálàáfíà, á wà lálàáfíà, kò ní bá mi sọ̀rọ̀. Wọ́n mi ṣe gbọ́ nǹkan tó sọ. Ẹ̀jọ̀ mọ́ báwo mo ṣe fẹ́ believe ọ̀rọ̀ tó sọ? Ṣó make sense? Kò make sense now. Á lóun wà lálàáfíà, kò ní reach out sọ́kọ ẹ̀.
Ìgbà tèmi náà gbọ́ náà, mo wà shock. Mi ní tọ́ ẹ̀, kò dùn mọ́ mi nú rárá, because mo ti mọ iye àwọn èèyàn tí mo ti invite, àwọn èèyàn tó ti raṣọ, tó ti fowó wọn raṣọ, àwọn tó ti fún mi ní gift. Mélòó ni mo fẹ́ sọnù wọn ẹ́ tó ti mọ̀ pé mo fẹ́ ṣègbéyàwó fọ́mọ? Ìgbéyàwó yẹn àwárí yàwó, kí la wá ṣe fẹ́ ṣe? Èmi gan ojú ń tì mí o, ó ń tì mí lójú gan, mi ní tàn ẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe ni mi ṣáà ní para mi. Ah.
Ó dáa.
Ẹ̀rù wà lẹ̀, kẹ́kọ̀ọ́ ṣeré fún mi lórí pápá dáadáa ló ti yé yín. A lè ṣeré fún mi lórí pápá, ẹ̀rù wà lẹ̀ ẹ́ àbí kí ló rí sí?
Ìyẹn má worry, a máa bá yín ṣe gbogbo eré. Àmọ́ kókó bẹ̀ ni.
Ẹ má fọ, ẹ má fọ.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ̀rù wà lẹ̀, ẹ̀rù wà lẹ̀.
Àbọ̀ ọ̀rẹ́ mi, kí ló rí sọ?
Ṣẹ́rí nǹkan, owó gangan ní kókó. Tẹ́ bá ti sanwó tèmi, èmi Suzanne máa ṣiṣẹ́ fún yín, ẹ̀rù á bá yín.
Owó yẹn wà lẹ̀ gan-an, ẹ ṣáà má lè ra, ṣó ti yé yín bẹ́ẹ̀?
Ah, Fọlárin.
Ẹ má bínú pé mo pẹ́. Mo ní àwọn little things tí mo attend sí ni.
It's okay. O kàn take time mi ni.
Ah, ẹ má bínú, ẹ má bínú.
It's alright.
Ṣe rí nǹkan tí mo fi pè yín ò ṣe nǹkan tó pọ̀.
Okay.
Torí àbúrò yín Oyinda ni.
Tí Oyinda ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi. She doesn't pick my calls, kò ní pè mí padà. Mo ti drop series of messages sí, kò sí tó response. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún, kò dẹ̀ ṣe pé bàtẹ̀ ní issue or anything. Tó bá bàtẹ̀ ní issue ni màá bẹ̀. Kò tiẹ̀ sọ kankan fún mi. She's just acting weird. Ìdí nìyẹn tí mo fi wá bá yín pé as ẹ̀gbọ́n ẹ̀, ẹ máa lè máa mi bá sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe wá bá yín nìyẹn.
Ṣo fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀?
Yeah, why not?
Ṣé o rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí na you cause am. Ìwọ ló fà á. Yes, because orí oko ikún níbẹ̀ kó tó di pé ó gbìn ẹ̀pà sí. Gbogbo wa ló amọ́rú ọmọ tó yín dà jẹ́. Amọ̀pọ̀ onínàbì ni, oníranù ni, oníṣekúṣe ni.
Excuse me, Oyinda mi ni mò ń sọ̀rọ̀ pa ẹ̀, ìyàwó tí mo fẹ́ fẹ́. Ó ń ṣe oníranù, kò ń ṣe onínàbì, nǹkan tẹ́ ń try láti sọ fún mi.
So o fẹ́ sọ fún mi irú ọmọ tí Oyinda jẹ́? Èmi ni mo máa sọ fún irú èèyàn tí Oyinda jẹ́.
Kò yé mi.
Okay. Do you know how many men she has been sleeping with? Which I'm very sure pé ìkan lára àwọn ọkùnrin ló máa sá lọ bá.
But aunty, ẹ jọ̀ọ́, ṣé rí ìdí tí mo fi wá bá yín ni kẹ́ bá mi bá sọ̀rọ̀. Mi ò wá bá yín kẹ́ bá mi worsen case because gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò ṣe kó fẹ́ really ní meaning bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú o. Báwo lè ṣe máa sọ pé Oyinda bá ọkùnrin mi lọ? Bí ti báwo?
Ṣé o rò pé mo lè worsen case ṣá? She's my sister. Mi ò dẹ̀ rò pé bóyá mo lè bá mi ní nǹkan tí mo fẹ́ gain níbẹ̀. But wait a minute. Mo fẹ́ kó gbọ́ voice note yìí.
Gbogbo wa la mọ̀ nǹkan tí Shift ṣe nú ayé o. Tó bá tiẹ̀ máa ṣe ń kéèyàn kó ń ṣe bí Shift, ó yẹ kó lọ ṣe send off fún wọn. You don't get.
But òótọ́ ọ̀rọ̀ ló sọ. For real, òótọ́ ọ̀rọ̀ ni.
Tọ́dẹ̀ ni o, chief dẹ̀ promise mi láwọn owó kan.
Ọmọ Oyinda ni mo gbọ́ yẹn. Ó dàbí mo lálàá ni torí kò yé mi.
Oh, lálàá. It's just a reality.
God, I'm finished.
Adéfọlárìn.
I'm finished. I'm finished.
Adéfọlárìn, ṣé wo mọ̀ pé you are so cute and handsome? Ó yẹ kó lè mọ orí èèyàn tí wàá máa bá rìn. Ó yẹ kó mọ orí èèyàn tí wàá máa bá ṣe. I don't need to tell you that, but at least ó yẹ kó mọ orí èèyàn tó lè máa bá ṣe, bá rìn, bá run things. You should understand. Kí ló ṣẹlẹ̀? Are you going? A ṣì ń sọ̀rọ̀ now. Fọlárin, I still want to talk to you. Mo ṣì fẹ́ bá ẹ sọ̀rọ̀ now. Ó wàhálà.
Ìyẹn pé irú ọmọ báyìí lọmọ yín dà yìí jẹ́. Imú mà níkà o. Ó ní òjá gbóòórùn ẹ̀pà ṣe bí ni. Nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti lè sọ̀rọ̀ tó sọ wípé ẹ òun ti bá sọ̀rọ̀ lórí aago, ó ti sọ fún òun pàlàáfíà lòun wà kán má wá òun. Wọ́n ti mọ̀ pé ọmọ játijàti ni. Ìgbà yẹn ló ti yọ kúrò lẹ́mìí tèmi. Ṣùgbọ́n bí ṣe ń sọ, ò gbà mí gbọ́, ìwọ gan ò gbọ́ràn.
Ah, ah, mami, ẹ̀sìn rèé. Ẹ̀sìn ńlá ló wọlé tọ̀ mí wá yìí, mami. Àwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀ látàbọ̀ tó máa dé lọ́tùnla, kí ni mo fẹ́ sọ fún wọn? Sójú ò ti tì mí báyìí, mami. Ah! Ojú tì mí, ojú tì mí, ojú tì mí.
Ẹ̀sìn ni o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò sí ohun tá a fẹ́ ṣe àfi ká gbà fọlọ́run. Àbí? Torí kì í ṣe pójú òtèmi náà o. Gbogbo àwọn tó ti mọ̀ pé mo fẹ́ ṣayẹyẹ fọ́mọ mi, ọmọ mi dé láti ìlú òyìnbó, ṣé kò tó ìdójútì ni? Ẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí ohun tá a fẹ́ ṣe o. A máa gbà fọlọ́run ni o.
Mami, mami, mi ò ṣe mi ṣe kankan fún un.
Kò sọ pé ó ṣe ń rí o níwájú Ọlọ́run bá tèèyàn, kò sọ rí.
Ẹ kí ló dé tó fi treat mi báyìí?
Ní ìmọ̀ fún o.
Báwo láyé obìnrin ṣe wá rí báyìí torí Ọlọ́run bá mi?
Ayé obìnrin, gbogbo ayé obìnrin kọ́ lórí bẹ́ẹ̀ o. Ṣe ráwọn ọmọ òde sí Ọlọ́run àṣàánú wa ni.
Okay.
Gbogbo ayé obìnrin ò rí bẹ́ẹ̀ o.
Oyíndàmọ́lá ló fẹ́ sáyé tiẹ̀ di bó ṣe dà. Wọ́n ṣe ń ṣe nìyẹn o, ràbàràbà ràbàràbà.
Lẹ́sìn ilẹ̀ lọ yìí, ẹ ní sórí ibú o. Ẹ dákun, ẹ mọ̀ sí lẹ́sìn tí wọ́n èéfín mi sẹ̀sìn o. Jáàmù ò ní jáàmù yín o. Kí ni lẹ́sìn jáàmù mo ní ẹ lọ ṣe o.
Mummy, kò ń ṣe jam ní jam, it is JAMB.
Ẹ̀yin ibi jáàmù is jáàmù náà mò ń sọ.
Mom, don't worry, we always make you proud, we promise.
Ah, àwọn èèbò ńlá ńlá tèmi mọ́ fẹ́ gbọ́ nù, àwọn èèbò tí wọ́n mórí mi wú yọba ń dáa fún yín. Ẹ dákun, ẹ bá ti wá lọ lẹ́sìn bákùnrin bá ti ẹ̀họ́ ni o, wọ́n fẹ́ dá irọ́ ní ẹ̀họ́ kí wọ́n fẹ́ wí ẹ̀họ́, ó ti yé yín. Ẹ dákun o, lẹ́sìn rìn ní o. Ẹ pé bí mi ti gbà fún bàbá yín náà yín ti kò yé yín bá ọyẹ wọn lọ. Mo sì sọ fún wọn náà kọ́ ọ túrùn rẹ, kọ́ ọ jẹ́ kí bílíkì bọ́ ṣe rùn onírọ́ wo bó ṣe ń gbórí lọ. Ẹ má pẹ́, ẹ má jọ pé nǹkan tàn yín o, ẹ má dá wọn lóhùn o, kò sí nǹkan tí wọ́n ṣe fún yín o, wọ́n kàn mọ́.
Ẹ mọ̀ òwe yín o.
Ẹ kọ́ pa sán.
Dáúdù ti dé. Olórí ilé ti dé. Ọmọ mi lọ sin orílẹ̀-èdè ìlú yìí. Ó lọ sin ìlú bàbá ẹ̀. Ó wá wọlé dé. Mo mọ tí mò ń sọ o. Ọ̀pọ̀lọ́ ló ta bá débi ìròkà fún.
Ẹ dákun.
Olórí ilé ló dé yìí o.
Ẹ̀yin ìyá wa, ìyá àdínní, sétorí ẹlẹ́sìn wa sọ̀rọ̀ ayín di Michael Jackson ọ̀sán gan lẹ́yìn bírèkì ìṣèjú ọmọ ẹ jẹ́ ń kí ọmọ náà.
Mo dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé mo mọ ohun tó fẹ́ fi pọ̀ ọmọ mi lára ni? Mi mọ̀.
Ṣẹ̀rí bẹ́ẹ̀ bá wà rántí kankan, bẹ́ẹ̀ bá gbàgbé mi, ọ̀ràn yín lè sí ń gbẹ́ ẹ̀sán lọ bí orí tán bu ẹjọ́. Èmi mọ̀mọ́ tọ́jú ọmọ yìí dàgbà.
Adékúnlé tàpá ńlá rí ìtàn máa nìyẹn. Àmọ́ èmi mo ní ọmọ mi ń sìn. Ó mọ̀ pé ojú kan ló ń bímọ, igba ojú ló ń tọ́ bọ́ọ̀lù, àmọ́ lọ́wọ́ yìí o, mo ti tọ́jú nǹkan mi padà. Ìyá fi kò easy. Kéèyàn ní Dáúdù nulẹ̀, ó wá ní iye máa ṣọmọ mi, fọmọ mi sílẹ̀.
Kò sí.
Ẹ stop now, ẹ má jẹ́ ká fi lè bẹ̀rẹ̀ ẹjọ́ tí ọlọ́mọ ṣẹ̀ dé látọ̀nà jíjìn ni. Small mummy, ẹ má bínú.
Mo mọ̀ kó ṣẹ̀ dé.
Ó ti yé mi ń tèmi. Fi wọ́n lẹ̀ jọ ẹjọ́ ọmọ ẹ mọ̀ jó, ẹ mọ̀ jó, Ọlọ́run ó sọ yín.
Mo mọ̀ tí mò ń sèmi àti wọn lájọ wà nulẹ̀ o.
Ọlọ́run ẹjọ́ mo gbé báàgì, ẹjọ́ mo ṣẹ́ẹ̀tù bóyá bá yín mòrò wá. Wọ́n jọ ń pọ̀n wọlé.
Jẹ́ ń pọ̀n ẹ́ dénú lé o. Ọmọ mi ti wọlé dé, ẹ ti rógo. Olówó orí mi ti dé, Akóredé mi.
Olúwa rẹ̀ kọ́ mọ́ wà bímọ ìyá àjẹyọ ọmọ sọ wàhálà. Kọ́ pa sọ́ọ̀bù ọlọ́kọ mi ṣé wọ́n mọ̀ ọ́rọ̀ mọ́lá.
Fọlárin, I don follow you talk.
This is your water, sir. Do you need anything more?
Fọlárin, I don follow you talk. You no be small pikin now. Tóbìnrin bá kọ ní obìnrin la máa fẹ́. Stop am.
Túnjí, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ò ń sọ̀rọ̀ bíi pé o ò understand àbí o mọ gbogbo time, owó, energy tí mo ti invest lórí girl yìí. Gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀ náà. Ọmọ tó yẹ pé mi ò ṣe anything fún, ó kọ̀ jíjọ́ kan náà ni, mi ò dẹ̀ gbọ́n pa ẹ̀ mọ́. And you expect me not to feel it? You expect kí n kàn move on? Ṣé tí wọ́n ṣe máa move on nìyẹn ni?
Bobo, I understand. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
No, oh, understand.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. You have to be a man, Bobo. You have to be a man.
You have to be a man. You have to be a man. You have to be a man. Same thing tí gbogbo yín sọ náà nìyẹn. So easy ni. Ah!
Bobo, mo máa ní láti túraká. Ó ń ṣọmọdé mọ́ náà.
Mo ṣe fẹ́ láyé mi. Ó ti dà, kò sí problem ṣe.
Mi ò mọ àbí tẹ́ bá sọ fún mi.
Ògún sídí, lákàáyé sídí, ọ̀yá sídí. Nígbà táwọn mùsùlùmí bá ń gbàwẹ̀ lọ́wọ́, nígbà mo máa ń di Olúwa sídí.
Wow.
Bàbá wa fẹ́ sọdún Kìrìsìtẹ́nì, wọ́n pè mí ní Sídíkàtù. Mo náà gan.
Àfi sùúrù.
Àmọ́ mi ì fẹ́ kéèyàn mọ̀.
Ah, ah. Kí lélẹ̀?
Ẹ jẹ́ bá yín pò dáadáa. Èyí mọ́ bínú, ẹ yín pò dáadáa. Èyí mọ̀ pé tí kì bá ń bẹ́ fomi díẹ̀ sí. Ṣé ẹ máa sọ kọ́pà yín tẹ́ ẹ wọ̀ déhùn? Aṣọ kọ́pà wọn, mo fẹ́ kẹ́ ẹ fún wọn. Mo fẹ́ mọ́ múra bí ológun káàkiri. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ sá fún kọ́ mọ̀ pè mí ní àmìà. Àmì àmìà.
Ṣẹ́yìn jẹ́ kọ́pà ni?
Kọ́pà sì lèmi náà. Àmì kọ́pà, àmì kọ́pàs.
Ah, wow, kọ́pà sídí.
Ẹ mọ̀ wo yín. Ìdí sọ yín ní gbọ́ pé.
Ah, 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 ṣé nǹkan tẹ́ ń ṣe ni? Ah, ẹ wọ ẹ mẹ́sàn gbogbo kinní fún mi. Ẹ̀yin àgbàyọ̀ ṣáà nǹkan tí wọ́n ṣe máa ń complain fún yín náà lélẹ̀. Kí lélẹ̀ báyìí? Kí ni gbogbo nǹkan tẹ́ ń ṣe?
Ah,
Ẹ má ṣe kọ́ dáadáa, ẹ tún máa mess up.
my bad. Ẹ mọ̀. Mo sì fomi já tì wọ́n.
Ẹ̀yin kẹ́ ẹ má bàa nílò ṣúgà ni. Ẹ mú ní omi àgbàrá bẹ́ẹ̀, yóò dùn.
Inú yín dẹ̀ ń bí mi. Inú yín bí mi pé kí n bù yín, kí n ya yín jẹ báyìí. Ẹ kó ẹ get out. Ah, àgbàyà òṣì. Ah, oh my God. Irú àwọn ọmọ wo ni dáàdì tó gbà sílẹ̀? Màá wọ bẹ́lẹ̀ tẹ̀ ṣe mẹ́sàn-án oúnjẹ fún mi. Ah. Good morning.
Hi, good morning.
Morning. I'm sure you're my daddy's new wife, right?
I'm not Ma's wife. I'm your dad's new doll. And you must be Akorede, right?
Yes. Can I ask you a question, please?
Why not?
Well, lákọ̀ọ́kọ́ náà, mi ò ní issue pẹ̀lú yín torí pé ẹ fẹ́ daddy mi. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. 'Cause from the look of things, is either we are age mates tàbí kẹ́ gba ọdún kan lọ́wọ́ mi tí kò bá jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, àwọn ìyá méjèèjì, ẹ má rí wọn fihàn torí àwọn Yorùbá máa sọ pé àpọ́nlé lára ń fẹ́, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. So ìrẹ́pọ̀ àtàláfíà máa lè wà nínú ilé.
All right, no problem.
All right, you're welcome. Kí ni gbogbo òṣìtẹ́lẹ̀ gan wá ṣe sí ibẹ̀ báyìí?
Sídí! Sídí! Ó lọ́mọ ìwà.
Ìyá mi, mo ti máa ń gbọ̀kú yín o. Ń gbọ̀kú yín mọ́ mi.
Sórí ẹ pé ṣá, ṣó mo ti gbà tí mo sì ń pẹ́ tó ń ká mi lóhùn?
Ah, ẹ má bínú mọ́ mi, mo wà sálẹ̀ ní, má bínú.
Irú tí mo gbé sínú fridge, irú woro tí mo rún ẹ̀kọ́ lọ rà níjẹta, tí mo ní mo fẹ́ fi sí ẹ̀fọ́ lẹ́nu ìbò ló wà?
Ah, mọ́mì, ẹ mọ̀ sí é. Èmi mà ti stop kí n máa dáná, mo ti gbọ́lúdé. Ah, yàsìn, mo ti gbọ́lúdé. Èmi ọ̀dà náà mọ̀. Ah,
Ní sùúrù, ní sùúrù. Ó gbọ́ludé láti bí oṣù kan. O ò dáná mọ́. Jọ, kí ni iṣẹ́ ẹ? Ta ló ń dáná?
Ah, ah, ìyàwó bàbá gíga ni, ìyàwó tuntun, àwọn ni wọ́n ń dáná nísìn.
Ah!
Dákú.
Ọmọ ìgbére yẹn ló ń dáná fún wa.
Kì í ṣe gbére, ìyàwó bàbá gíga ni wọ́n ń dáná.
Kò tí ì yé mi, mi ì tẹ̀ fẹ́ kó yé mi. Kó yá láyé mi sísìn. Ẹ̀fọ́ tí mo jẹ ní àná, tí mo sọ wípé ó ta fẹ́rẹ́fẹ́, wípé nǹkan tí mo fẹ́ sè lẹ́nu tí mo fẹ́ fi irú yẹn ṣe. Ta ló ṣe?
Ìyàwó bàbá ni wọ́n sè. Mọ́dánà! Yẹ kì í ṣẹ́jọ́ mi. Tí wọ́n bá ń dáná, wọ́n máa sọ pé kí n má sùn mọ́ bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n dà.
Ó fẹ́ fún mi poison.
Kì í ṣe èmi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo nínú ilé ọkọ mi torí Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀?
Nínú ilé ta ni?
Nínú ilé ọkọ mi, of course.
Ẹ gbà mí. Níyì, níyì, láìkú ẹ, ó dẹ̀ ń kú. Mo rò kórìí ẹ burú.
Mo ń gbọ́.
Jọ̀ọ́ má bínú, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Kí ló kùn ẹ nínú ilé ọkọ mi tó jẹ́ pé ìwọ ló ń dáná nínú ilé wa? Ṣé ìwọ ló ń dáná kan tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ìwọ ọmọ ìgbére játijàti torí ilé ọlá tó fẹ́ balẹ̀ ọlá jẹ́? Kí ló ń dáná fún wa fún ilé mi?
Mi understand. Ẹ dúró, ẹ dúró bí tẹ̀sán dé. Inú ilé ta ni? Inú ilé ọkọ mi, of course. Ẹ mọ̀ pé ti expire ni. Èmi náà sọ lọ́wọ́ báyìí, èmi mò ń rún chief, chief ló ń rún mi. Ẹ ti expire, kẹ́ ẹ lọ lẹ̀ síbì kan.
Èmi ti expire.
Ẹ nà láti gbà wo ẹ ti expire.
Gẹ̀gẹ́. Gẹ̀gẹ́.
Ó ní kò bá sọ òyà wèrè ni. Sórí, jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Lílọ lílọ ló ń kẹ́yìn bọ̀ ìbọ̀ yìí. Ó máa kórí burúkú ẹsẹ̀ òsì méjì tó kó wọlé ọkọ mi. Ó máa kó kúrò.
Níbo? Ẹ dá padà. Alẹ́ ti ilẹ̀, ẹ ti sẹ́ńpẹ́. Èmi báyìí, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ dé yìí, èmi mo nílé. Mo lè lé yín dànù tẹ́ bá ṣọ́ra. Oúnjẹ tí mo sè tẹ́ ẹ jẹ, ẹ gbádùn ẹ̀. Àbí mi ìgbọ́ bá ṣe ń bè lọ́wọ́ sí di pé ṣé ẹ rí sí.
Àwọn náà ni wọ́n gbádùn ẹ̀.
Ah! Ìwọ ọmọ ìgbére yìí.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ kàn máa para yín dànù.
Àwọn ìyá aláìyá ẹ ló máa para wọn. Lílọ lílọ lókè ìbọn yìí, ó máa kúrò ní ọkọ mi ni. Ìwọ lórí burúkú yìí, ẹjọ́ ń ṣẹ́jú síra yín.
Rárá.
Ó wá ń sọ̀rọ̀ sí mi lójú ẹ. Ìwọ ń ṣe gẹ̀gẹ́ ohun.
Bíi fíìmù ló ṣe rí lójú mi.
Sórí gẹ̀gẹ́ ohun yẹn ló máa gbé ẹ kúrò lébi. Ó ò jẹ́ gbé bímọ.
Ó Alájà!
Ò jẹ́ gbé bímọ. Òun sá fún mi. Ó yá, dúró fún mi.
Ege.
Dúró.
Ege.
Jẹ́ kémi àti ẹjọ́ para wa.
Ẹgbẹ́ báyìí.
Torí kò ti fẹ́ pa mí.
Ẹgbẹ́ báyìí. Ege.
Ẹ ọmọ tí mo mú ọtí. Tọkọ mi sanwó fún.
Ege.
Bẹ́ẹ̀ni. Ó yá, dúró.
Mo dára. Yáyọ alájà kì í ṣe mi.
Sórí gbogbo ohun tí n bá ní ọ̀rà ní ọ̀rà lénìí o, mọ̀ ṣe mistake o, torí èmi ọ̀mọ̀dí tí wọ́n ṣe ní gbọ́. Ìní ọlọ́ọ̀sọ́ aláta lọ́ọ̀sọ́ ẹlẹ́ran ọmọọ̀rà bí ẹni tí ń ṣe lọ́ọ̀yà dákun sọ́ba wọn ṣèpẹ̀jọ́ ó ń ṣe ju à ń sọ́yàn kí ilé lọ ni.
No, ṣe rí ma, nǹkan tí ọ̀gá sọ pé ká máa wọlé lé, torí ẹ̀ ni mo ṣe wọ̀ mọ́.
Ẹ má bínú.
Ẹ kò wá sí wàhálà, ọ̀gá kú ọ̀gá kú náà ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti fẹ́ bèmí ra nǹkan tí fẹ́ ránṣẹ́, yín dá àǹkárá sí Ọlọ́run. Tí bá ti fẹ́ bẹ́ẹ̀ ni ọmọ wọ àǹkárá, ọmọ dé fìlà lè.
Yes,
Tó bá ti dé sọ aláta, wọ́n bá ti pè fún ₦30, ná ₦20, yín ó ṣe wàhálà só ti yí ọba. Ẹ̀hẹ́, kọ́ wá bá lọ bí tí ẹran mo rán o. Mọ́ rárá kura fún mi o. Ike ẹran mo sì fẹ́ tó ti gbọ́.
Yes, ma.
Ike ẹran ni ọba ń ra o. Wọ́n rọ ọmọ ẹran, yín ṣe wèrè fún ọba ra ọmọ ẹran débi ike ẹran mo rán o. Bọ́bí olóso, bọ́bí olóso ọmọ òsì. Mo mọ̀ pé kọjá, mo mọ̀. Ordinary excuse me tó fi kọjá lọ, ọ lè ṣe ọfẹ́ tẹ àgbàlagbà mọ́lẹ̀, ọ̀kan lẹ́yìn ni. Ó rí bó ṣe rí àrà olóso ọmọ.
Ṣé mi lè pè lólóṣó?
Ẹ olóso ni ọ́.
Ṣé ẹ ti dúró síwájú mi lọ, ṣe ti wòra yín ṣá?
Bó ń yẹ ẹ rí.
Ẹ rí ọ̀dà àdá ẹ̀kọ́ lọmọ kú síbi ọmọ tọ́ síbẹ̀ yẹn. Mo ní kẹ́ ẹ sún ni o. Tẹ́ ẹ bá ti lè sún, má gbá yín dànù.
Jẹ́ ń wá kọ́ ní kankan tí wọ́n rántí kọ́ ń lé rẹ̀ torí ọ̀gbẹ̀kọ́ láti lé yín. Sórí àwa tá a bá kọlà bá àwa arówó soge ni. Ọmọ pé ẹ̀yìn tí yín ẹ̀ jà ń lé yín.
Wọ́n tún lọ kà.
Eyín rẹ̀ lọ ń sọ̀rọ̀ ní gbogbo ẹ̀ ń bùtì. Tí ì bá sọ pẹ́lọpẹ́ bọ̀kálíìkì àbí kílẹ̀ máa fi ń para. Òun ló jẹ́ ọ̀dà ìfọ́dé èbó orí bó ṣe rí. Ó gbé kọ́ńbù orí olóhùn lorun. Ní abẹ̀bẹ̀ orí ẹ̀ níṣẹ́ báyìí wò ó. Inú rẹ̀ mo bí mi. Tí n bá rí ọ́n gbà kan, ó kankan mo ní kí n la nǹkan mọ́ lórí ni. Mo sì ń ro kankan sí ọ sórí ìjọ kan, ọkàn gbóúnjẹ sí kìsìnì báyìí. Yín sì mọ oògùn pekupeku, yín sì dá sí ọ sì jẹ́ ọwọ́ kù.
Ẹ chẹ́tì mi nìyẹn o.
Mọ̀ ń trẹ̀.
Ẹ chẹ́tì mi nìyẹn.
Mọ̀ ń trẹ̀.
Ẹ wò ó, tẹ́ ẹ bá ti sún, ẹ ń lọ lé yín padà. Kẹ́ bá bó ṣe ṣe yín lọ, ẹ kó sì
Bí bá ní ìlú ní ó lè dákú mọ́ ń lọ. Torí tí mo kàn lè mo lè fi bínú pé ò ká sí ọwọ́ mi kí n sì gba ọkọ̀ kú dànù. Olórí ibú ọmọ, èmi ò sùn fúnrú rẹ̀. Bọ́ọ̀ bá yọ kílámátà àbí kí wọ́n sọ pé wọ́n ń ta kò lè múrú èmi sọ gbọ́. Ayé ló bá mi kó jẹ́ kó rí ẹ pé.
Ah, ọ̀rẹ́, báyìí tí gbogbo lè ṣe wá dábàá, ìwọ nìkan ló wà lè ní.
Bó bá ṣe rí nìyẹn, èní ni remembrance grandpa, so everybody ti lọ family house. Mi ò dẹ̀ feel láti lọ, mo ṣe ní kí n sinmi lẹ́nu, nítorí pé mo ṣẹ̀ dé ni.
Ọ̀rẹ́, àbò fẹ́ gbá àwọn ọmọ ẹ wá.
Àwọn ọmọ wèrè ṣé bí wọ́n ṣe ń gbọ́n wálé tí dájú bá sí.
Ìyẹn lẹ́jàre, mo mọ bí máa ń ṣe.
Kò sí yẹn bẹ́ẹ̀.
Mo bí máa ń ṣe.
Ìyàwó ẹ káàsán.
Mo ní ṣé kí n bá ẹ̀yin àtọ̀rẹ́ yín get small chops àti juice?
Oh, not really. I wa okay for now.
Irọ́ Kóredé, mo máa kẹ́ fún small chops o.
Alright, kò sí problem, mo lọ bá yín get ẹ̀.
Ọ̀rẹ́, irú ọmọ òtún rèé.
Ìyàwó bàbá aláṣọ ni, ìyàwó tí dáàdì mi ṣe fẹ́.
Irọ́ o, má sọ fún mi pé àwọn bàbá aláṣọ lélẹ́yìí.
Ah, ṣèbóun lórí yẹn.
Àwọn eléyìí ti wà ń gbòòrò, àwọn ọmọ tó yẹ ká máa ṣe lélẹ́yìí.
Lẹ́mi náà ṣe rí nìyẹn. Wo jẹ́ ń gbé ẹ débẹ̀. Àti bí ẹnjọ́ mẹ́ta tí mo ti dé ló ti ń ṣe sí mi tó ń ṣe this ball.
Ìwọ náà kó bẹ féètì ẹ̀mí sí kó gbúwẹ́ jáde, iṣẹ́ dájẹ́ iṣẹ́ náà nù.
Wọn kọ́ wa bẹ́ẹ̀ létí wa ni.
Ọ̀rẹ́, tó bá kú ẹ̀ ní máa kú ẹ o.
Màá bá ìjà. Ó dà pé nǹkan tó máa dópin sí ọ̀rẹ́ mi àti ẹ̀.
Àgbà ẹni bóyá sọ láti secondary school days nìyẹn, gbogbo yẹn.
Ká níbi ṣe ti fọ́ ẹ lẹ́nu gbà yẹn ni orí ẹ máa ti pé.
Ọmọ eléyìí wàá ṣe.
Mada mada, ayé yìí náà ni o. Mada mada o, ayé yìí náà ni o. Mada mada, ayé yìí náà ni o. Mada mada, mada mada, mada.
Ìyàwó, thanks for the drinks and the snacks.
Oh, you're welcome.
And it is not temptation with a little confusion. Ah, ìṣàn ló pa Bruce Lee. But it is not temptation with a little confusion. Yeah. Ah, ìṣàn ló pa Bruce Lee. Ṣebí jẹ́jẹ́ lọ mú èṣù jókòó tí wọ́n lọ gbẹ́nu sí yo inú àrùn ẹ̀ o. Tó bá dọwọ́ ìrọ̀lẹ́ o.
What are you doing here, please? And then kí ló tẹ̀tẹ̀ láwọn tó kù lọ síbi tí wọ́n lọ?
Mo gbọ́ pé ò lọ, torí ẹ̀ náà ni mo fi dúró. Má sọ fún mi.
No, this is not right. Ìyàwó dáàdì mi lè jẹ́.
Kóredé, ọjọ́ tí mo ti rí ẹ ni mo ti fall fún. Say I love you like.
Ká má ṣeré ṣù, má ti wá sínú bílísì. Ká má
You have been quiet since. Ṣé o like nǹkan tá a ṣe ni or o like me?
It's not like that. Ẹ̀rù ló kàn bá mi. Ṣé o mọ̀ kọ́ tá a ṣẹ̀ ṣe tán ni? Ìyàwó dáàdì mi ní ẹ̀, for crying out loud.
Ó yẹ kí nǹkan bẹ́ẹ̀ máa lọ láàárín àwa méjèèjì náà.
Ẹ mo mọ̀, but ọ̀rọ̀ feelings là ń sọ yìí, a lè cheat feelings. Àtìgbà tí mo ti rí ẹ ni mo ti ní feelings fún ẹ. O kàn ń da orí mi rú ni.
Feelings?
Yes, of course.
Well, ṣé o lè ṣèlérí kan fún mi?
Anything for you, my love.
Mo fẹ́ kó ṣèlérí pé láti òní lọ, kò ní sí nǹkan tó máa pa wá àti daddy mi pọ̀ mọ́. Mi ò ní fẹ́ kó gun orí ẹ mọ́, mo fẹ́ ní ẹ fúnra mi. Èèyàn ò lè rí nǹkan tó dùn báyìí kó tún máa wá nǹkan mí kiri níta.
Ah, Daddy ẹ kò pa yẹn sí. Tó bá ṣáà ti jẹ́ pé èmi àti ẹ, kò ní sí nǹkan tó máa dí wa lọ́wọ́, ọmọ aráyè tèmi. Wọ́n ti bàbá ẹ fi sílẹ̀.
Are you sure?
Of course. Ah ah.
That's my girl.
Mo ti wà lẹ́nu ilẹ̀kùn ó ṣe díẹ̀. Ò ń gbálẹ̀kùn gbàgbà, ò ṣí. Mi ò dẹ̀ gbọ́ nǹkan kan. Ṣé kí ló dé?
Nígbà tí mi ò retí èèyàn pé èèyàn kan ń bọ̀ wá kánlẹ̀kùn yàrá mi, kí ni sẹ́ àmọ́ sọ pé mò ń fetí kọ́lẹ̀kùn sí.
O ò retí èèyàn. Ṣé o kọ̀ fòdé nínú ilé? Ẹ mo wò pé ṣé.
Ẹ dákun, ṣẹṣẹ ìwọ wèrè. Kí ló dé sífù? Bó o ní? Ṣe é sí yàrá wọ̀ báyìí? Ẹ tiẹ̀ ti sí yàrá wọ̀ ni. Bóyá kẹ́ ẹ lọ sí bẹ́túùbù, kẹ́ ẹ bí omi, kẹ́ ẹ fi wọ́n ojú yín kó lè là dáadáa báyìí. Kẹ́ ẹ lè rí i pé yàrá mi lè wà kó rí. Ó dàbí ẹni pé nǹkan sọ pé àwọn kan mọ́ sí ìrìn tí wọ́n mọ̀ sùn lórí ìrìn. Bóyá ẹ ti sìn ràn wọ yàrá yìí. Èmi mọ̀ sí yàrá ìyàwó rẹ̀, yàrá ìyá fi hàn mọ̀ rẹ̀.
Ṣé èmi tí mo níyán, tí mo lẹ́bà, tí mo tó wá fìrẹsì kún, ṣé ó kì í máa jẹ̀rẹsì jẹ̀rẹsì ní gbogbo ìgbà ni?
Indigestion àbí kí ni mo rí táwọn ọmọ máa ń sọ ná, tí wọ́n ní bí má ti jẹ́ kí jẹ́ kó ń jẹ lọlẹ̀. O ní ọ̀padà pọ̀. Bó ṣe wọn á padà máa bọ̀dì fún ọ ni kó o lè bá rí bí yìí. Ó yá, bọ́ta yàrá mi.
Wo bí tí ṣe ìkíní ìkejì ṣé màá tó wá.
Fọgbẹ́ sọ̀fẹ́. Ó ní sí orí búdà níyì bọ́ọ̀tà lọ́wọ́ ẹlẹ́rọ̀. Tí ọ̀rọ̀ bá fẹ́ ṣe orí bùntara, gba yàrá ìyáálé rẹ lọ. Àbí kọ́ ọ lọ dákun, kí ló ṣe ìyàwó rẹ ni? Ṣé ń ṣe po ni? Ọmọ yàrá rẹ̀ ló fi wá sí ara tó rí bí yíyún ti síwọ́ ọsẹ ti pẹ́. Nígbà tí ọ̀rọ̀ lọ́kàn sí ń wà, kí lọ́kàn tiẹ̀?
Dúró, ta ló sọ yẹn fún ẹ?
Táwọn á ti ń tata lọ́jà àbàní.
Wo bí ìyáálé ẹ, òun ní adùn tara ẹ, títí ẹ ọ̀tọ̀ ni. Sórí tíyàwó ẹ yẹn náà fìyẹn sílẹ̀, àmọ́ títí ẹ yìí ó tó jọ́ mẹ́ta kan tí mo
A ní ọmọ sọ ìwèrèdè yàrá tèmi sẹ́. Wo jẹ́ ó tọ́dún 3, jẹ́ ó tó títí láíláí, ìfẹ́ bọ́ta yàrá mi. Ẹ ìfò mo lè pọ́ ìpọ́ bí o, inú rẹ̀ ń bí mi tẹ́lẹ̀ o. Mo kulẹ̀ gbọ́n bá mi sọ̀rọ̀ orí ibú, mo jẹ́ ó lé sí mi. Ah, ẹ mo lè ṣe ọ̀nkà bọ́ta, mo bá tiẹ̀ lọ.
tí mo sì ti fọkàn sí pé tọ̀dọ̀ rẹ
Ọ fọkàn sí wàhálà, ọ fọkàn sí pọ́blẹ́mù, ọ fọkàn sí nǹkan tó fẹ́ tọ́mọ sùn.
jẹ́.
Ń lọ nìkan lórí o.
Ọ ó sì wọ́n dáràn.
Lè bù yóò ṣe ní tí ó kò bá. Ah,
Pẹ̀lẹ́, àmọ́ ní rí wàhálà o. Àbí bọ́ọ̀ pògì ni.
Ó tún ti jókòó tì, mo tún dáhùn, mo tún rọ̀gbọ̀, ẹ jọ̀ọ́ dìde. Kí lè tún ṣe?
Mo ń sọ ni.
Ibo lẹ ń ṣọmọ yìí, mo fi ilé sílẹ̀ ní tí mo bá dé bàbá báyìí, mo mọ̀ mi báyìí. Ẹ jọ̀ọ́ dìde.
Ẹ má bínú. Dákun sún di òfò sẹ́gbẹ̀ẹ́.
Ẹ dìde, àtọkọ̀ tì, ibo jókòó tó wà ní o.
Ẹ̀yin eré bọ́.
Ẹ ní sùúrù, mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ o, nítorí Bíbélì sọ fìdí ẹ̀ múlẹ̀. Ó ní àyà yóò pa àlejò, yóò sì fi ìbẹ̀rù bojo sábọ̀tà níbi kọ́lọ́fín rẹ̀. Lábẹ́ bó tilẹ̀ wù kó mọ, ẹ jẹ́ ká tẹríba ká gbàdúrà.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín o.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Apá ńlá tó solé ayé ró. Ẹrù jẹ̀jẹ̀ létí òkun ọmọ Mẹ̀ríà. Ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo. Ọlọ́run tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba tí ó máa wà ní ìgbà tí kankan ò ní sí mọ́. Àpèjúbà àwùjá ẹ̀mí àwọn wòlíì. Àdúpẹ́ aláyọ̀ àyìn lógo lórí ìdílé. Olúwa, ẹ gba ọpẹ́.
Àmín Jésù.
Ẹ̀rí ọlọ́lá, ẹ gba ìyìn. Ǹjẹ́ tá a bá wá rí ibikíbi tí èṣù sá pamọ́ nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ ìdílé, lórúkọ Jésù, ẹ̀mú ẹ gbàgbára lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ tá a bá rí gbogbo ogun tó ń bá arákùnrin ìfíra, lórúkọ Jésù, ẹ tú àṣírí ogun náà. Ọlọ́run máa mú mi rìnrìn àjò yàrá kìíní, yàrá kejì. Ayérayé máa mú mi rìnrìn àjò yàrá kẹta, yàrá kẹrin. Ẹ̀rí ọlọ́lá Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ayérayé máa mú mi rìnrìn àjò, àṣírí òkùnkùn ò gbọ́dọ̀ bò nínú ìdílé yìí. Ó yá, yàrá kẹrin, yàrá karùn-ún, yàrá kẹfà, ó yá, yàrá keje.
Ẹ mọ̀ pé mi ò lókè míì lẹ́yìn ọ̀run.
Ọlọ́run ni bàbá ló dọwọ́ Ifá, Ifá ló dọwọ́ Elédùmarè.
Lẹ́yìn Ọlọ́run Elédùmarè, ẹ̀yin tán ni.
Ká dúpẹ́.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní farapamọ́ fún yín. Ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín níjọ́sí, torí ẹ̀ náà mo ṣe wá. Ṣé rí, mo notice pé ọmọ yìí, gbogbo ìgbà tèmi àti ẹ̀ bá jọ lájọṣepọ̀, ó kàn máa ń dàbí ìgbà tí téèyàn bá jẹ tẹ́tẹ́ ni. Àwọn contract èyí tí mo fọkàn sí, èyí tí mi ò tiẹ̀ rántí, owó akọ̀ máa wọlé. Aláwọn míì àtún sanwó lẹ̀, àwọn kan tiẹ̀ sanwó. Mo ń pè é, wọ́n ní kí n ṣáà tiẹ̀ ṣe kówó yẹn dání ní owó tí ò ń ṣòwò kékeré.
Ifá ni.
Ẹ mo tún wá wò pé àbọ̀mọ̀ yìí ni àbọ̀ nǹkan. Mo wá mọ̀ọ́mọ̀ síra nílé, mo fèsì òun nìkan. Ah, bàbá, ká má parọ́, ọmọ yìí ní ajé lára. Ṣé wàá rí nǹkan kan ni, ó kọ̀ déédéé pè mí pé ẹ pẹ́pẹ́sẹ́ o, òun lọ́mọkùnrin kan tí ó jáfẹ́ sọ́nà òun, òun fẹ́ fẹ́. Ah, bàbá, mi ò fẹ́ kọ́mọ yìí ó kúrò lákàtà mi. Mo fẹ́ fẹ́ bí ìyàwó, gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa gbà mí, torí ẹ̀ mo ṣe wá.
Chief, ó ti fẹ́.
Ah.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí gbogbo ìgbà bó ṣe máa ń ṣàpọ́nlé mi, èmi náà kọ́ bí mo ṣe máa ń sọ fún ọ. Bàbá ló dọwọ́ Ifá, Ifá ló dọwọ́ Ọ̀rúnmìlà. Tán bá ló wá dọwọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ló dọwọ́ Elédùmarè. Bára àgbọn mi rè gún àtórí ẹni tí ò sún ọ sí. Wò ó, ọmọ òun ti di tiẹ̀. Ọ̀fẹ́.
Ah, bàbá, tí mo bá wà fẹ́, mo ti ń tọ́jú yín, mò ń gbìyànjú tẹ́lẹ̀.
ẹ̀yìn
Ah! Oh, màá mà tọ́jú yín o.
Wọ́n wá ṣe kinní kan fún ẹran ọ̀gẹ̀dẹ̀ ni. Sọ̀rọ̀ ọmọ tá à ń wí yìí, pẹ̀tẹ̀bí ni àyàfá. Sọ̀rọ̀ ọmọ téèyàn bá ń bá lájọṣepọ̀ báwọn, tí nǹkan bẹ̀rẹ̀ sí ń dùn, tí ń dán, tó wọ́n yamùrà síyàn lọ́wọ́, Ifá ni o. Ẹran ọ̀gẹ̀dẹ̀ láṣẹ lẹ̀ fún. Tẹ bá sọ̀gẹ̀dẹ̀ lẹ̀ fàájì rẹ̀, kékeré ló tí ì rí i. Èmi wọ́n so oògùn fún ọ, inú rẹ̀ ọdún mo lóògùn ọ̀pàǹtí kọ́ ni mí, ọmọ ọ̀dẹ́dẹ́ lójú ọ̀dárí alágbèsè oògùn. Gbogbo ọmọ wuru lójúgun kàràbà ní mi wun lẹ́yìn ẹsẹ̀. Èmi ọmọ ṣe bí ẹni jogún ọgbìn lágbọ̀rọ̀ abẹnukọ́rọ́dún ọ̀fàfà ńlá gbọ̀rọ̀ tí wálé ọ̀sán. Wo bí ọmọ ti di tiẹ̀, àmọ́ kinní kan wá ni sọ wá ní nígbà tí n bá parí iṣẹ́ ìtàn, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ni wọ́n fi ṣètò rẹ̀ sínú àfọ̀ṣẹ. Nígbà tó bá ń bá sọ̀rọ̀, gbogbo tó bá wí pátápátá ni ọmọ gbà, nítorí ní tèwé ayé bá ti wí lẹ́gbàá ọ̀run gbà. Èékánná ọwọ́ kì í borí ọwọ́, èékánná ẹsẹ̀ kì í borí ẹsẹ̀. Sórí irun orí máa ń wo koko mórí tí fi borí kú ni ọrùn kú ọba ìlàparò kú sí ní gbogbo ìgbà tí ẹni ọmọ ṣe yóò mọ tẹ̀lé ọ lẹ́yìn ṣoṣooṣo ni. Wá wò ó, irú obìnrin tá à ń wí yìí, nígbà bá parí iṣẹ́ ìtàn tó bẹ̀rẹ̀ sí ń lo àfọ̀ṣẹ yìí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tún bá lájọṣepọ̀ mọ́ láyé.
Ah, bàbá, ẹ tún sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá sùn. Àwọn tó wà nílé, àwọn ìyáálé ẹ̀, ta ni jẹ́ gbéná wọ gbòòrò láì ṣàwò?
Ó ṣe wọ̀, ó ṣe wọ̀. Ẹ tèmi yé mi, kì í ṣe pé yóò bàjẹ́ fún ọ, ṣùgbọ́n ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bọ́mọ ìlájọṣepọ̀ yàtọ̀ sí wọ, tí ó bàjẹ́ láyé yóò sì bàjẹ́ lọ́run, tí ọmọ ta o, kò sẹ́ni tó lè wò mọ́ láyé.
Ẹ dúró, tọ́rọ̀ yín bá yé mi, tí mo bá ti fẹ́ sílé, tó ti darapọ̀ máwọn ìyáálé ẹ̀ nílé, kó má jáde mọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kó má jáde mọ́, kó má tẹ̀ta.
Ẹ wá ní tẹ́nikẹ́ni bá bá lájọṣepọ̀, Ẹni tẹni yẹn á ta.
Ẹ̀yin. Ọ̀tà tán láyé.
Bàbá, kí tiẹ̀ òun.
Kọrún kọta kọ́ mọ́ látúnṣe.
Kò fọ́, kò fọ́, kò fọ́ jẹ́gán.
Nítorí béèyàn bá ba lájọṣepọ̀, yàtọ̀ sí pé tonítọ̀hún ojú ọmọ yìí ọ̀ka, nǹkan sì bàjẹ́ o. O gbọ́dọ̀ mójútó dáadáa. O ti gbọ́? Kò mójútó. Wo, wọ́n sọ oògùn fún ọ, inú rẹ̀ ọdún kékeré ló tí ì rí òun.
Àkọ́pa nìṣàwùrọ̀ máa ń kọ́lé títí ẹ̀. Ọjọ́ tí àkìrìdìgbà bá fẹnu kanlẹ̀ báyìí, ọjọ́ náà ló máa ń kanlẹ̀ pa. Òwú dúdú àtòwú funfun wọn ò gbọ́dọ̀ jára wọn níyàn. Ọ̀rọ̀ tí èmi aláṣọ níyì Àdìsá tí mo bá bá ìwọ Oyin Dàmọ́lá ọmọ Àṣàbí sọ, ó di dandan kó kàn ẹ́ gbọ̀ngbọ̀n. O ò gbọ́dọ̀ bá mi jiyàn. Má jiyàn ni mo fáwọ́ dá.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, o ṣeun.
Kí ló dé tó ṣe? Abomination.
Ìkà mà ní ẹ o. Àtìgbà tó ti gbé ọmọ aṣẹ́wó ìwálé ni mo ti mọ̀ kó máa fi sí ẹ kó bá mi. Lọ́mọ kan ṣoṣo tó bí, àrólé kan ṣoṣo, àrólé inú ilé yìí.
Sẹ́ẹ̀rí ọmọ yìí, olójú kòkòrò nìwọ náà. Kọ́ ọmọ jẹ nǹkan tí bàbá rẹ̀ ń jẹ, ọjọ́ bàbá rẹ̀ ju àjọ tó ti pọ̀ jù.
Ẹ jẹ́ ká ní sùúrù. Inú ẹkún dùn náà ni, tòró láròlé ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Inú mi dùn o, inú mi ń dùn.
Jesus Christ.
Ọmọ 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 tọ́ mi.
Ẹjọ́ fẹ́ pọ̀ ọmọ mi, ọlọ́wọ́ mo ní fún yín ṣe ìwọ níyì, wà nínú wò. Ìyá wa, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin lọ̀rọ̀ yìí kọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ nà sùúrù sí i, ẹ nà sùúrù sí i. Dádì wa, ẹ kó kú ó, ẹ kó kú gan-an.
Àjọ wọ bí ni.
Ṣùgbọ́n Yorùbá ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fi àbọ̀ fádìyẹ. Ìyá wa, ní ìbá gbà lámọ̀ràn wípé ká wá ọ̀nà tí a fi máa gbé arákùnrin lọ sí inú ìjọ wa, nítorí a ní láti fi àdúrà jagun fún láti gba gbogbo ìkólọ rẹ̀ padà, torí bó ti jókòó yìí, kòròfo lásán ni. Àmọ́ ẹ má mikàn, ẹ má fòyà, Olúwa bá wa dá májẹ̀mú. Ó ní búburú yóò máa ṣubú lọ́tún, ẹgbẹẹgbẹ̀rún yóò máa ṣubú lósì. Ó ní kì yóò súnmọ́ ilé wa. Ó ní kìkìdé etí wa làwa yóò máa fi gbọ́, tí a sì máa fi ojú wa wo èrè àwọn ènìyàn búburú. Ṣé ti gbọ́? Ẹ wo ìyàwó lè, a máa gbé lọ lóòótọ́, mi ò tẹ̀lé gbé dúró ń bí. Àmọ́ ẹ sọ fọmọkùnrin kó bá mi dá ọmọ mi padà bó ṣe wà tẹ́lẹ̀.
I don't hear you speaking loud.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí gbogbo ìran adẹ́tẹ̀, wọn kì í fún wàrà, wọ́n máa ń dànù ni.
Ó tiẹ̀ ti lọ, ìyàwó lì.
Kò ní lọ.
Jesus Christ.
Ìmọ̀ gbọmọ ilé létí. Ẹ wẹ́ wọ́n mú láròndó yín tẹ mú wọlé, ẹ bó bóde jàre. Ńgbẹ́ pẹ́ nìyẹn mọ̀ wá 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 máa sífù sífù kí wọ́n ti kàn ní nǹkan wá wá.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ rántí tí yín, ẹ rántí tí yín.
Alẹ́ táwọn wá ti ń tata lọ́jà àbá ni.
Níyì, tó bá súnmọ́ mi, màá gún ẹbí tó ti mi. Ọkú dànù nìyẹn.
Ẹ dákun, ẹ má fọkọ mi, ẹ má fọkọ fẹ́mi, ẹ dákun o.
Jehovah, ẹ ní sùúrù, mọ́mì wa.
Ẹ wo ojú mi, ẹ jẹ́ gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ ọkọ mi, gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ ọmọ mi, ẹ jẹ́ bá ń dá padà.
Aláṣọ níyì, aláṣọ níyì Àdìsá. Ohun tá a la fẹ́ dà náà láti dà yìí. Mo ní mo fẹ́ kọ́lé, mo kọ́lé. Mo ní mo fẹ́ ra mọ́tò, ṣé bó náà ni olóǹkà yìí. Mo ní mo fẹ́ bímọ, mo wá filé kọ́rọ̀ jọ, mo kó gbogbo ẹ̀ jọ. Ah! Aláṣọ níyì, ṣó tán, ṣó tán. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ọmọ tí mo fi ṣàrólé. Bí èèyàn bá bímọ obìnrin ńlẹ̀ Yorùbá, àgbàpọ̀mọ náà ni, àmọ́ ọkùnrin làrólé. Ẹyọ kan ṣoṣo tí mo tún wá ní. Ah! Aláṣọ níyì, mo tún ti pa ọmọ tí mo bí. Mo ti torí pé ọmọ burúkú yìí, Ọmọbìnrin jákàjàká yìí tó lájẹ́ lára. Mo fẹ́ wálé. Ṣó wá yẹ kí n tó wá fọwọ́ ara mi ṣera mi? Ṣó yẹ kó jẹ́ pé iná tí mo dá ló padà tó wá sun àrólé kan ṣoṣo tí mo ní? Ògùn náà kan ṣoṣo, àrólé ọmọ. Ah! Lọ́ṣọ́ nìyí. Ah! Àròlé ọmọ lọ. Ọkùnrin kan ṣoṣo tí mo bí lọ. Ah, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ikú odò ló ń pòmùwẹ̀. Ikú ogun ní pa kíkanjú. Ah! Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn oníṣìnà. Ah! Kí ló tún kù? Ọmọ tí mo fẹ́ fi gbogbo ẹ̀ lẹ́fun náà ló ti lọ yìí. Nítorí ìṣìnà, nítorí àgbèrè, nítorí àìlámójúkúrò. Ah! Ah!
Àbámọ̀, àbámọ̀, oh, àbámọ̀, yeah. Kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ mi o. Ah, kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo wa. Tani sẹ́, kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ mi o. Kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí o. Ilé ayé ń lọ pẹ̀lú àkọsílẹ̀, àmọ́ ó mà ṣe ọmọ ẹ̀dá sùn gbàgbé o. Aláṣọ níyì Àdìsá, next time tó bára tàrí àjànà kókó sá. Kì í ṣeré ọmọdé o, kì í ṣeré ọmọdé. Tàrí àjànà kú kì